The producer.
Ìrànú máa dá ara mi ìrànú.
Fèyíṣará, for how long ló yẹ fi sọ fún mi pé o ò tí ì ráyè tèmi? Bó ṣe ń gbé mi lọ́kàn mo ṣe ń bá ẹ sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ Fèyíṣará, mo nífẹ̀ẹ́ gan-an.
Àló yọ̀dẹ̀ sẹ́, ó yọ̀dẹ̀. Mo ti ń sọ fún ẹ time without number pé mi ò lè fẹ́. Mo ò lè fẹ́, ò sí ní class mi. Mo ò lè fẹ́ ẹsẹ̀. Ah, wọ́n ti ń ṣe pé wọ́n kangi méjì ẹ.
Ó máa dáa. Ṣé báyìí ìjọ ń
Ṣé ẹ ti ṣetán ni kí lẹ ṣe ń sọ?
Mo ò tiẹ̀ máa gbọ́ di ààrẹ. Ó má fẹ́ fẹ́ yàwó máa ní nira.
Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Tó tún ṣe tiẹ̀ tó sì ń ṣe tiwọn. Ìwà ìbàjẹ́ gbalẹ̀ àgbáyé kan. Abẹ́rájá tí ń bá àgùntàn ṣe pọ̀ ṣe ti gbọ́rí ayé wa dòbí rí pọ̀ lékeleke tìǹà ọmọ ẹ̀gà ẹ dákun ìjà ń bọ̀. Láti gbà táláyé ti dáyé o. Ìrì òṣìṣẹ́ òjò ìmọ́lẹ̀ ò dẹ̀ ṣiṣẹ́ afẹ́.
Ṣé o miss me ni? See, I've missed you so, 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 so much. Eh. See, ìgbà wo gangan kan ló fẹ́ dé? Eh, now. Eh. Serious? Oh, sure. Next month. See, see. Mi ò fẹ́ eré this time around o. Ó mọ̀ pé 2 months ago ló sọ fún mi pé ó máa dé. Ó fuck up at last náà. Are you serious? Promise? Cross your heart. Oh my God. Ṣé mo kò ti promise me soon? And promise is a what? It's a debt. Okay. Okay. No problem. See, babe. Ah, I can't wait to see you. Ah. Eh. Ó ṣé jàre. Ọkọ fèyí fèyí. Oh, come on, stop that. Okay. Okay, no problem, no problem. We'll talk later now. All right. Okay. Love you. Bye.
Ọ̀gá, fóònù ẹ̀mí rí ìgbìnbẹ́ yìí o. Ọ̀gá.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Fóònù eré yìí.
Fóònù mi rìn kí á fẹ́ bá mi píkẹ́ ni. Àìdẹ́ rọjú mọ́ fóònù. Hello? Hello, sister mi. Kí lẹ dẹ̀ ń wà? Dẹ̀ máa lọ. Ẹ rí i pé mò ń mí kọ. Ẹ má bínú. Àǹtí mi, ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín? Èmi nìkan ni mo lè sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Tí àjò ò bá gbèyàn, èèyàn máa ń padà wá sílé ni o. Àbí? Ee, Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi, kí ló máa ń ṣe yín? Tọkọ bá kọ̀yàn sílé, ọkọ lèèyàn máa fẹ́ nà án. Ẹ́ẹ́, mo understand yín. Ok, ṣé bọ́n ṣe wá ń lù yín gbogbo ìgbà yẹn, ṣóun ló tẹ́ yín lọ́rùn? Mo mọ̀ pé tí n bá máa fi rí yín, mo mọ̀ pé kí n ṣe ẹni tí mo mọ̀ tẹ́lẹ̀ ni mo máa rí sí iná. Don't tell me that. Àǹtí mi, Ọlọ́run má jẹ́ kí ìfẹ́ pa yín. Thank God àwọn ọmọ yín ti dàgbà. Ẹ nà ó. Nǹkan tó yẹ kí inú yín dùn fún nìyẹn. Àǹtí mi, ẹ máa bọ̀ nílé. Èmi ò tiẹ̀ kúkú máa fà ní àwé ìtẹ̀wà South Africa ńlẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Kí ló fi yàtọ̀ sí Nàìjíríà? Àwa tá a wà ní Nàìjíríà gan á better jù yín lọ. Yes, of course. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ilé wà ńlẹ̀ náà, àjọ máa at least látìgbà tí mọ́mì yín àti dáàdì yín àtàwọn parents tèmi ti kú nínú mọ́tò accident, àjù méjì nìkan náà lọ. Ẹ má gbàgbé pé ẹ̀yin nìkan lẹ kù fún mi ní ìyá ṣá. Mi ní wájú bẹ́ẹ̀ dẹ̀ ni mi ní lẹ́yìn o. Ẹ fi tọkọ mi sílẹ̀. Ẹ mọ̀ pé kò sí ìsí lára Dubai. Tó bá dé náà, ọkọ mi ò ní problem. You know him, he's a very cool-headed guy. Jíjẹ mímu, Ọlọ́run á máa ṣe yẹn. Ọlọ́run tó dẹnu gbùngbùn ti dá nǹkan tó máa jẹ sí. Ẹ mọ̀ nǹkan tí Tòkunbọ̀ bá ti dé, máa speak ẹ, á bá yín wá nǹkan kan. Nínú a máa lọ, ẹ máa bọ̀. From there, you move on with your life. Ẹ sure, ẹ promise me. Àmọ́ ní ìdẹ̀ náà, tí n bá múnú yín dùn, ta ló ti fẹ́ múnú yín dùn? That's my sister. Mama expect yẹn, má fojú mi sọ́nà. Ṣé kìí ṣe pé rọ́lẹ̀ ń pa this time around? Okay, no wahala. Okay, ó dàbọ̀. Alright, à sọ̀rọ̀ later. Okay, ma. Mama! Mama cook!
Ma!
Ẹ màmá, kí ló dé tẹ máa ń ṣe báyìí ná? Ẹ bẹ́ẹ̀ ṣe máa kúnlẹ̀ ṣoṣoṣo, ẹ dìde jàre, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ dìde. Ah, mi ò láì gbogbo nonsense yìí na, I'm sorry to say that. Ṣé máa sọ ẹ pàgbàlagbà gbọ́n ni? Ẹ rí pé fóònù mi ring, ẹ fẹ́ lọ bá mi pick ẹ ní. Ẹ ranjú mọ́ fóònù mi.
Má bínú.
Ẹ má sọ fún mi pé kí n má bínú, ìyá lẹ jẹ́ sí mi now. Ẹ tún rí pé mò ń make call, ẹ dẹ̀ dúró tì mí, ẹ fẹ́ gbé mi mì ni. Ṣé máa gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ò ní làǹkàyè? I'm sorry to say that. Ẹ kàn máa ń jẹ́ kí inú bíyàn at times. Ọjà tẹ́lẹ̀ fẹ́ lọ ṣẹ̀dẹ̀ ti lọ.
Mo ṣẹ̀ṣẹ̀ mi ṣàlọ́.
Ok, ẹ tí lọ right. Ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn fẹ́ ń wo TV àti ẹ̀ rírí. Èyí kọ́ lẹ wà nulẹ̀ pẹ̀lú TV látijọ́ ẹ̀. Bí ìgbà pẹ́ kí ń wò. Ẹ̀ ń wò, ẹ̀ ń rẹ́rìn bí ìgbà pọ́mọ kékeré ni yín.
Má bínú.
Ẹ ṣáà máa lọ jàre, ẹ lọ. Ó dìgbà tó bá dẹ̀ nídìí àwọn nǹkan yẹn kí n tó bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ fún. Ìyá yìí ò ṣáà ní. Ẹ wo, ẹ máa lọ, ẹ máa lọ. Mo mọ̀ pé nípa mi ṣá, kọ́kọ́ mi tó dé. Just go.
Mo ti gbọ́ lọ́wọ́.
Ẹ má kúnlẹ̀ fún mi, màmá. Mi ò like ẹ. Like máa dáhùn kí àgbàlagbà fún. Ṣé àwọn apá àgbàlagbà ní làǹkà yìí?
Ṣé ti rí new stock tí wọ́n ẹ̀ṣẹ̀ kó délé léyìí, àwọn ló wà ń bíbà, àwọn ló wà ń bíbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọn ò ní kó bá yín o, wọn ò ní kó bá yín o. Ṣé rí iye price tí mo fẹ́ tà, òun gangan ni mo fi sí bíbà yìí. Mo dẹ̀ expect pé kẹ́ ẹ yọ kúrò bíbà yìí, kẹ́ lọ kọ gbogbo ẹ lẹ̀. Mi ò fẹ́ wàhálà o. Ṣé àwọn tẹ́ bá tajà mi ń tàkúta, owó oṣù yín lẹ fi ń ṣeré. Ṣé àwọn tó bá ti dìgbà yẹn gangan, bí mo ṣe máa rẹ́rìn lélẹ́yìí, àwọn kan tí máa ṣe fún yín ó wà nù mí. Kò sí wàhálà, mo máa advice wọ kó mú pen kó kọ everything lẹ̀. Ọjà mi ò ń dí o, ọjà mi ò ń dí o. Kò sí wàhálà. Ṣé ti gbọ́? Kí tó gbàgbé, Mrs Balógun bọ̀ lẹ́nìí. Àwọn design tí wọ́n ṣẹ̀ kó dé yìí, mẹ́rin yìí, àwọn colours yìí ní kẹ́kọ̀ọ́ fún wọn. Ṣé ti gbọ́? Ẹ má worry, wọ́n ti fún mi lówó. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi fàyà.
What's up now?
Báwo ni gbogbo ẹ̀?
Ẹ owó dáadáa ni.
Ó lágbára. Ní gbogbo ẹ̀ kàn blinking blinking bá.
Àìtètè mólè ẹ báyìí o, ó lè ẹ fẹ́ máa mú lóko báyìí. Níwọ̀n tí mo fẹ́ sọ wípé ọ̀nkú Tòkunbọ̀ ń tọ́jú ẹ gidi gan ló sáré jù sí mi lára.
Èmi náà rí bẹ́ẹ̀. Wo ọ̀rẹ́, Tókunbọ̀ ní tóun bá ti dé, jọ èmi àti ẹ àjọ máa lọ sí Dubai fún shopping.
Ẹ ṣé yẹn wá jẹ́ big deal ni? Ṣèbọ́rẹ́ mi ni mo fẹ́ mú lọ. Má worry, tó bá ti dé mo máa mú ẹ lọ. But tí kọ́kàn ló lè fi ṣẹ̀mí o. Ní wípé kí ọ̀nkú Tòkunbọ̀ dé, gbogbo àwọn nǹkan tí wọ́n rà fún mi, kó má bá mi package ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n á bí ẹ kó ní ẹ àbúrò ẹ̀ kan tí wàá gbé wo, wọ́n máa dá wa mọ̀ gidi.
Ó yẹ kó trust ọ̀rẹ́ tó ní. Kí Tókunbọ̀ tó dé, ó máa bá ẹ ń lé ni.
Better. Ọ̀rẹ́ wa, wò ó, tí àsìkò tọ̀rọ̀ bá délẹ̀, jẹ́ ká bára wa sọ. Ṣé orí ọ̀nkú Tòkunbọ̀ tó ń wò yẹn, èèyàn gidi ni. Ṣé o dẹ̀ mọ̀ àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tímọ́tímọ́ báyìí òun lè tí mọ́ rí. Ṣé orí, make sure wípé ó wà mọ́ ọ̀nkú Tòkunbọ̀, kó o wà mọ́ra, nítorí ó tọ́ ni, ó tọ́ ni mo bẹ́ẹ̀ sọ, nítorí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn wọ́n pọ̀ ń ta, kó bá máa gbọ́kọ ọmọ ẹ lọ́wọ́ ni.
Ó pẹ́ kó tó gba ọkọ ẹ̀. Ó pẹ́.
Ẹ̀ẹ́n, ibi ìbàdí tiẹ̀ ń bọ̀. Tèmi ń pe aago, ìwọ tó o pè tó kọ drive kọjá wájú mi.
Ìwọ ló mọ̀, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kán gbọ́kọ tèmi.
Àmín o.
Àmín o.
Èmi lọ́lọ́run ṣe Tòkunbọ̀ fún. Tòkunbọ̀ náà kẹ̀rẹ̀kẹ̀ lọ́lọ́run ṣe èmi náà fún. So ta ló tún wá fẹ́ gbà?
Ẹ ṣe bó ní reyọ̀ kí tiyín náà lè dé.
Ṣé mo wá bá ń sunkún ní báyìí? Mi bẹ́ẹ̀ sunkún, mo bẹ́ẹ̀ ń yọ̀ ni nà. Wọn ò ní gbọ́kọ ẹ o.
Àmín o. Sisi pẹlẹbẹ. Ẹ wo ìkànnù yẹn wá. Ẹ lọ bá mi get drinks wá fún àwọn ọ̀rẹ́ mi torí ẹ̀kọ́ máa máa wò náà ni. Ẹ wọ́n ṣe ń wò.
Wo ọ̀rẹ́, kò ṣọ̀rọ̀ ibi báyìí nìkan. Ó fẹ́ ká jẹ́nu owó Uncle Tòkunbọ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó máa gbé wa jáde. Tá a máa lọ jẹ́nu owó Uncle Tòkunbọ̀. Má sọ fún mi pé kinní náà fàájìyàn gbọ́dọ̀ dúró ń bí o.
Jẹ́ ká tiẹ̀ délé náà ká tó jáde.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kó gbé wa jáde.
Mi ní kò ní gbé wa jáde bọ́, ẹ jẹ́ kí mi ṣe yín lálejò. Sisi pẹlẹbẹ.
A kí yín pé ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Appreciate yín. Ìdí tí a fi appreciate yín ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló máa ń lọ sí òkè òkun, tó jẹ́ pé tí Ọlọ́run bá ti gbé ọwọ́ wọn sókè tán, wọn ò kí ń rántí láti padà wá sílé. Àmẹ́yìn ò ṣe ti yín bẹ́ẹ̀, ẹ̀yin sì nífẹ̀ẹ́ wa, ẹ wá padà wá darapọ̀ mọ́ wa. You're welcome, you're very welcome, sir.
Thank you very much.
Ní orúkọ èmi àti àbúrò mi tó jẹ́ ìyàwó yín, a kí yín, ẹ káàbọ̀.
Àjò lè dàbí ilé.
Ẹ wò, ẹni tí ò bá tiẹ̀ rí ṣe ló máa ń pẹ́ lájò.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Àjò lè dàbí ilé. Anyway, ṣe rí, anytime tí n bá ti wá sí ìlú yìí, ìlú Nàìjíríà ti wá yìí, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún ni. On behalf of my wife, my family and my brother, though that my brother ó yẹ ká jọ débí ni, but ó náà fẹ́ sáré débì kan. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ó máa dé bá wa ń bí. I'm very happy and I thank you all. And ẹ jọ̀ọ́, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi, nítorí pé gbogbo ìgbà tí fi wà ń lu ọba, tó bá jẹ́ ìyàwó mi ni, a ti bẹ̀rẹ̀ sí ní yọ ara síta àbí kí n ti máa gbọ́ ròyìn tí ò dá nípẹ̀. Mi ò fi jọ́ kan gbọ́ nǹkan tí ò dá nípẹ̀ rí. So I appreciate her for that. Ó ga o, àǹtí Kẹ́mi. Ẹ bọ̀, ṣé South Africa ní ọkọ yín náà ṣì wà?
Ó sì wà ní South Africa àtàwọn ọmọ, ó sì wà ń bẹ̀.
Ẹ bọ̀, kí ló dé tí àwọn ọkùnrin máa ń ṣe báyìí náà? Ẹ́ kí ló dé tá máa ń ṣe báyìí? Ṣó fẹ́ ṣe ẹ́ léṣe ni? Ṣé obìnrin ò kì í ṣèyàn ni? In fact, mo regret pé mo wá lọ́kùnrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo regret ẹ̀ gan because púpọ̀ àwọn ọkùnrin, mo sorry láti sọ, wọn ò gbádùn rárá àti rárá ni. Dẹ̀ mọ́ obìnrin kù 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 kù. Ah ah.
Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o. Ah, láì kéèyàn máa nàyàn bí ẹni lu bàrà.
Hey.
Ẹ ò bíbẹ̀ má tiẹ̀ dá àǹtí mi Kẹ́mi ló ń jàre. Mi mọ nǹkan tó máa ń ṣàǹtí Kẹ́mi o. Mi ò mọ̀. Kò sígbà tí máa pè wọ́n báyìí, ẹkún ni lórí fóònù bíi tẹgbére. Láì ṣe pé ọkọ wọn kú àbí? Mi ò mọ nǹkan tó ń sunkún fún o.
Ẹ wò, ẹ ṣáà bàbá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín. Ṣe rí àbúrò mi yìí? Ah, ọmọ tó lójú àánú ni. Ọpẹ́lọpẹ́ wípé Ọlọ́run ló rán sí mi kó sọ fún mi kó tètè jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Èmi kàn jókòó síbẹ̀ ni, ó ṣàánú mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Mo kàn jókòó síbẹ̀, mò ń wò báyìí ni. Ìgbà tó wá rí pé mo ti fẹ́ fìrònú ṣe ra mi léṣe ló ní kí n máa bọ̀ lé. Ó ṣe ọkọ mi, ojú òde wa ní tiẹ̀.
Sister Kẹ́mi, ẹkún kọ́ ló kàn. Ah ah, ibi tẹ bá ìgbésí ayé yín dé sìn, kì í ṣẹkún ló kàn o. Ah, ẹ má fúnra yín lápá tension náà. Kí ló fẹ́ fàrònú? Tọkọ bá kọnu, ọkọ náà ni èèyàn máa fẹ́ náà. And thank God, ibi tẹ dé sí yìí, ilé titi yín náà ni a máa pè. Ẹ wò, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ṣé rí inú ilé wa yìí, titi yín ni o. Kò síbi tẹ́ ẹ lè wọnú ilé ta wà yìí. Anything tẹ bá nawọ́ sí, déédéé ara mi ló ṣe. Anything tẹ bá tọwọ́ bọ̀, déédéé ara mi ni. Ibikíbi tẹ bá rìn sí, déédéé ara mi ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ti gbọ́? Ẹ lọ fi ọkàn yín balẹ̀. Nǹkan kan tèmi kàn mọ̀ wípé ó kù fún yín at this point in time ni pé iṣẹ́, irú iṣẹ́ wo lẹ fẹ́ ṣe gangan?
Ah, Iṣẹ́ ìgbà tí mo wà ní South Africa, ẹ ṣáà mọ̀ pé nurse ni mo ń ṣe ń bẹ̀. Mo máa wò pé ìgbà tí mo ti padà sí Nàìjíríà, ṣé màá lè continue pẹ̀lú nursing? Torí pé mi ò kó certificate mi dání. Ṣé mo pàjáwìrì ni mo kàn sáré kó nǹkan díẹ̀ tí mo lè kó tọwọ́ mi bà ni mò ń sábọ̀ lé.
Ẹ lè rí ìbọn nígbà tí ò sí certificate yìí ńkọ́. Èmi ò tẹ̀ á fẹ́ kẹ́ lọ síbẹ̀ yẹn. Nítorí pé ta bá ní ká bá yín tọwọ́ bọ̀, bí ìgbà tẹ fẹ́ ṣí maternity room ni. And procedure ẹ lé Nàìjíríà yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká bá yín wá ṣọ́ọ̀bù. Kẹ́yìn dẹ̀ rorú ọjà tẹ fẹ́ máa tà ń bẹ̀. Èmi rò bí yẹn ni.
Inú òde wa, inú ò bá dùn. Bá jẹ́ inú ni àwọn àdúpẹ́.
Àná mi máa kúnlẹ̀.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe mo mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ àǹtí Kẹ́mi, ẹ fẹ́ ṣe kí ni?
Mo appreciate ẹ ṣe gan ni o.
Ah, irọ́ o, mi ò gbàdán.
Bá mi dúpẹ́ jáde, bá mi dúpẹ́ jáde. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ́ẹ̀ kàn mí láti bó síbò, láti bó síbò tó lọ́lọ́ ẹ bẹ́ẹ̀ kàn mí. Ṣé ẹ mutí ni? Ẹ sì rànran ni? Kẹ́mi lójókòó kó ṣe fi ṣara.
Mo mọ̀,
Kí ṣe ìyàwó yín lójókòó èdè lẹ́mọ̀ èdè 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 pẹ́ẹ́kì mi, kí ló dé?
but ó yẹ kẹ́ understand, ó yẹ kẹ́ ti ní understanding now.
Mi ẹ wo nínú gbogbo nǹkan títí tí mo ní, ẹ mọ̀ pé mo máa ń kí yín, mo wà respectful, mi ní understanding, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ní dictionary mi, Ọlọ́run ò dá mọ́ mi. Ẹ ò láì gbogbo yẹn o, ló fẹ́ fà yẹn.
Nǹkan tí mò ń wá ó yé mi o.
Èmi ò mọ bí tẹ́ ń lọ o, mi mọ bí tẹ́ ń lọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ṣoore tó ẹ̀dẹ̀ máa lóṣòtì. Nǹkan tẹ́ fẹ́ fún mi ẹ ti fún mi. Ẹ dẹ̀ yànjẹ́ ẹ wá bẹ̀ kí ló fẹ́ fà yẹn.
Àǹtí Kẹ́mi, ẹ understand mi. Èmi ò ní yé oore ṣe fún yín. Ibi tí n fẹ́ ṣe dé mi ò tí ì dé bẹ́ẹ̀.
Díẹ̀ ǹdìbò lẹ̀ ń lọ, díẹ̀ ǹdìbò lẹ̀ ń lọ tẹ́ ẹ̀ débẹ̀.
Ẹ ní kẹ́ understand mi.
Mi ní rárá. Mi gbogbo nǹkan ni mo ní, mo wà respectful, gbogbo ẹ̀ mo máa ń ṣe gbogbo nǹkan mi tónítóní. Bó ṣe rí understanding yẹn, Ọlọ́run ò fi rán mi wá látọ̀, mi ò mọ̀, mi ì mọ̀ ní rárá, kò dédé yé mi.
Ó tẹ̀ mọ nǹkan. Ẹ máa ti ra ọjà mọ́jà tí mo rà sí ṣọ́ọ̀bù ẹ.
Ẹ rọjà sí.
Mo ti ra times three, mo ti ní kí wọ́n máa gbé lọ sí ṣọ́ọ̀bù ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Mi ì ní stop láti máa dúpẹ́ lọ́wọ́ yín torí pé títí láì lo ẹ wò mi ò ní lè kò sí bí mo máa dúpẹ́ náà ni. Mo dẹ̀ ti ń dúpẹ́ ojoojúmọ́, mo dẹ̀ dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe sí ni mo ń dúpẹ́. Ẹ ṣé.
Ẹ but ohun tó ń lò yìí má jẹ́ kí oore sú mi ṣe.
Mi ì fi yí yín. Ṣé kí òde epo ṣáà ti kúlẹ̀ fún yín láàárọ̀ ìgbà tàjí? Ṣé kí tún kúlẹ̀ fún yín?
Wò ó, èmi láńgẹ́lì ẹ o. Ẹ má dẹ̀ sìn ẹ́ dé ibi gbì báyìí ni. Tẹ̀ gbọ́, ọmọ kan wá fi wine ẹ lọ̀ mí. Ó ní bóyá bí 250 àbí èló ló tẹ́, ó ṣà ní kókó mẹ́ta wá.
Irú tí mo wọ̀ sórí náà.
Ẹ mo tẹ̀ gbàgbé láti sọ fún ẹ. Wọ́n kó àwọn shoes obìnrin kan wá, high heel ni wọ́n. Mo wá wò wípé, ah, ó dẹ̀ máa, ó máa fit ẹ tó bá wọ̀. Although ó ń try láti gbé fún mi, mo tẹ̀ ti gbàgbé, mo ṣà ní kókó mẹ́wàá wá.
Ẹ ṣé fún gbogbo oore tẹ́ ẹ ṣe, ẹ ṣé, mo dúpẹ́.
A máa lo ohun sókè.
Ẹ jẹ́ kí n pariwo, ẹ jẹ́ kí ẹ ti rí pé nǹkan tí ò bójú mu tó bá bójú mu ṣe máa ẹ ṣe ojú máa ojú máa tì í, ojú tí ń tì yín báyìí sí.
Má lo ohun òkè àkókò wà lẹ̀.
Tí àkùkù bá wà lè kọ̀ọ̀kan máa gbọ́.
Wọ́n ń kó àwọn ṣimí kan bọ̀, but mi ò mọ size yẹn.
Size ẹ gbàgbé, ẹ má ẹ ṣe ẹ má wulẹ̀ wá ẹ fi pé ẹ ṣe gbogbo bí tẹ fẹ́ máa bí ẹ kò sọmọdé kankan, ẹ ní ìdẹ, ẹ ní ìdẹ ẹ ti níyàwó ẹ oṣù wájà àbúrò mi, ọmọ bàbá ọmọ ìyá. Mi like ẹsẹ̀ ẹ̀ alẹ́, mi ò bí gbogbo orúkọ báyìí, mi ò fi fẹ́ sí. Ẹ má ṣe sọ́dọ̀ mi, I don't like it, I don't want it.
Ṣé kí n máa lọ?
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lè fẹ́ jókòó sí ibi irú mi, ẹ yẹ kí mi lọ.
Ìwà ìbàjẹ́ gba ayé kan, ó gba ayé kan, ó gba ayé kan, ó rẹ̀. Ẹ̀yin oúnjẹ ti rí kájà máa ṣọ̀kan ewúrẹ́. Èèwọ̀ ni ó, èèwọ̀ ni ó.
Ń bolẹ̀ bá wà, kí ló dé tẹ já wọnú yàrá mi bẹ́ẹ̀ yẹn?
Tí èkó lè kun náà. Kí ló ṣe yín?
Lórí ọ̀rọ̀ yìí ni.
Ọ̀rọ̀ owó?
Mi ò lè sùn, mi ò lè wo.
Ẹ lè rọrùn sùn, ẹ lè rọrùn sùn. Ẹ wá, ẹ wá, kí ni problem yìí gangan? Ẹ kàn já wọlé just like that. Ẹ kàn lẹ̀kùn, nothing. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo kọ́ mo lè sùn yín ṣá?
Nínú ilé mi.
Tí mo bá wà ní òwò kan.
Ojú mi rire ni.
Àìbí lójú yín yẹn, ibi lẹ rí yẹn.
Ẹ ọ̀dà, ẹ má bínú.
Ẹ kí ni problem yìí gangan? Ẹ kàn já wọnú yàrá mi, ẹ respect mi rárá. Kí ló ṣe yín gan?
Àǹtí Kẹ́mi, lóòótọ́ ẹ wọṣọ, but nǹkan tèmi rí ẹ rí, mo rí gbogbo ẹ̀tàn, mo rí.
Ṣe realize pé ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó yín ni mo jẹ́ ṣá? Ah, any problem, any problem lè ṣe ń wò yìí, any psychiatric problem, ó yẹ kó lọ check orí yín.
Mo rí, ẹ lè understand.
Mo ti ń observe you already. Ẹ wà òkè, gbogbo ìṣesí yín bí ìgbà téèyàn sick ni. Tí kò bá ṣe bẹ́ẹ̀ ni, kò kí ń ṣe ẹ̀gbọ́n ìyàwó èèyàn ló máa wù láti bá lájọṣepọ̀. Mr. Yemi, I am not happy with you. Inú mi ò dùn pẹ̀lú yín rárá. Mo ò láì bẹ́yìn ṣe business. Kí ló dé tó bá ti dìgbà tèmi, tí bá ti rí kẹ́ bá mi gbé ọjà mi jáde, á dẹ̀ máa di ẹ̀ dẹ̀ máa yí mi, ẹ̀ máa yí mi, ẹ̀ máa yí mi? Kí ló ṣẹlẹ̀ náà? Tí ò bá ṣe pé Tòkunbọ̀ ló introduce sí mi ni, màá ti lé yín dànù tipẹ́, because mi láì bẹ́ẹ̀ ṣe business now. Kí ló dé? Máa fún yín lówó, mi ní rọ́jà. Àwọn èèyàn ti sanwó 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 kí n tó gbọ́ jáde, mi ní rọ́jà fún wọn. Kódà ó máa ń ba business jẹ́ ni. Èmi ò láì bẹ́ẹ̀ ṣe business o, mi like ẹ o. Mi ò like, mi láì bẹ́ẹ̀ ṣe ṣe tí yìí o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ máa sọ pé kí ẹ má bínú náà nìyẹn, dẹ̀ máa fi ṣèkà ní. Ẹ máa sọ fún mi kí n má bí wọ́n ń ṣe báyìí South Africa now, wọ́n ń ṣe báyìí South Africa.
Madam, mo dẹ̀ fẹ́ rí ẹ o.
O fẹ́ rí ẹ. Màmá, kí ló dé? Kí ló ṣe yín náà? Ah, ó wrong now, ó wrong now. Báwo lè máa ẹkọ̀ máa wọlé, ẹ̀jẹ̀ ń bọ̀ wá bá mi, mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, just like that? Ṣé bẹ́ẹ̀ máa rí mi nìyẹn? Ẹ ní gba visa, ẹ̀kọ́ máa rí mi freely bẹ́ẹ̀. Kí ló ṣe yín?
Mo fẹ́ rí ẹ, ṣé ó mọ̀ dẹ̀ important.
Kò sí nǹkan tó important tó ọ̀rọ̀ ọjà yìí. Ẹ̀yin fúnra yín lẹ máa ń bẹ̀ mí nínú ilé, táwọn customers máa máa pè mí, tí mo máa máa bẹ̀ wọ́n pọ́jọ́ òtí ìjọjọ́ òtí ìdè. Mo wá ń sọ̀rọ̀ business, kì í jẹ́ ẹ ń ṣọmọdé náà, ẹ ń ṣọmọdé náà. Ó yẹ kẹ́ gbé kẹ́ rò ó, làákàyè yín yẹ kó gbé pé à woman yìí, nǹkan tó ń sọ ó kà lára, kò lè gbọ́ any other thing. Ṣé etí méjì ni mo ní ni màmá fi kọ́ gbọ́ tí màmá tún máa fi lé màmá forí mi ru ọjà ẹ? Kí ló ṣẹlẹ̀ gangan? Màmá ẹgbẹ́ pàṣẹ lọ fún jàlọjà yẹn, máa yẹ kí ọ máa sọ̀rọ̀ sí yẹn yẹn ṣọmọdé, ẹ ṣáà ní làákàyè. Ọmọ ọdún mélòó gan ni yín náà, tá a bá sọ pé bóyá ẹ ti darúgbó? Ẹ wo mẹ́ẹ̀mẹ́ sọ mi láìkẹ́.
Madam, ẹ má bínú sí mi. Ó nọ́mà, ẹni tó bá kó sílẹ̀ ara gbọ́dọ̀ ta mọ́. Ẹ má bínú. A ní láti ran àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Mọ́tò ẹ̀yin náà mọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí, kò sí nǹkan tó easy láti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ikú ló dé tí business wa lè lù yín ìbáyìí? Má padà lọ South Africa yẹn.
Ẹ ní láti padà.
Wọ́n ṣe báyìí South Africa náà, kò fòyìnbó gan ló wọn bẹ́ẹ̀ deal.
Ẹ má worry, mo promise yín. Ìta ṣe lọ lọ́wọ́ yìí, mo promise ọjà yín máa dé láìpẹ́.
Kí ló dé ọ̀rọ̀ yín ẹ̀yìn èèyàn dúdú kan lélélélé lọ́wọ́ yín lélélélé?
That's Nigeria for you, ẹ má bínú.
Kọ́tẹ́ máa sọ náà nìyẹn, máa ṣèkẹ́ máa ní kọ́ má bínú, kọ́ má bínú, kọ́ má bínú. Mo fẹ́, I don't want to hear that again, bí ìfẹ́ gbọ́ mọ́.
Báwo ni, ọ̀rẹ́?
Ó à ń pùṣẹ̀ ajé wa.
Wọn kú tó kú bọ́ tiẹ̀ kàn tọ́jú ẹ̀ àbó òrojú ẹ̀ ṣá.
Ẹ ṣe, àwọn ọkọ tẹ̀yìn náà ń tọ́jú ẹ̀yin náà.
Ele bó ṣe wà yẹn, ó máa dán kú bí ayọ̀nù tọ́ílẹ̀tì ni. Kọ́lọ́ ṣàánú àwa náà.
Ah, ah.
Ẹ rọra sọ̀rọ̀.
Ẹ̀yin ṣé babes ni máa pè yín àbí kí ni fẹ́ pè yín báyìí? So ẹ̀yin tí wàá ń bí lẹ̀ jẹ́ kí n gbọ́ nǹkan kan.
Kò pẹ́ náà tá a dé bíbá, àmọ́ gbà tá a béèrè yín lọ́wọ́ ẹ̀, ó náà ń ṣe nǹkan nílé.
My dear, so wọ́n ti wà ń bí látàárọ̀, ò dẹ̀ jẹ́ kí n mọ̀. Ṣé yẹn wá ní kó má sọ fún mi?
Ẹ má bínú.
Ẹ́ àwọn ọmọ mi, dájú ńkọ́?
Ẹ àlàáfíà ló wà.
Ṣàlàáfíà lẹ́ everybody wà?
Àlàáfíà la wà.
Ṣé gbogbo ẹ̀ ń kì í? Lójú yín. Ẹ my dear. Fẹ́ dọ́dọ̀ mechanic, ó fẹ́ fi owó part, ó fẹ́ fi bà tèmi jẹ́. Mo fẹ́ lọ kí fún bí ṣe ń lọ yọ̀dọ̀ ẹni mò ń lọ dẹ̀ máa kí fún jágbàjàgbà. Ẹ gbọ́dọ̀ lọ kí fún. Tí n bá ti wá kú ń bẹ̀, mo fẹ́ dé meeting tí n sọ fún ẹ yẹn.
All right, all right.
Mi ò wá ní pẹ́ ní meeting yẹn o. Kì í ṣe pé kí n délé kó wá sọ pé oúnjẹ ò tí ready o. Tí bá ṣe ń dé, ń fẹ́ bóúnjẹ ńlẹ̀. Ọ̀rọ̀ smile kan lélẹ́yìí ló ń fẹ́ bóúnjẹ mi ńlẹ̀. O gbọ́ àbò dáhùn?
Ẹ má worry now.
Okay, it is good. Ẹ wo, mi ò fi yín sílẹ̀ o.
Ah, all right, sir.
Èmi gan rí bẹ́ẹ̀. Ojú wọn ló ń dán gbẹrẹ.
Ṣé tí wàá fẹ́ máa lọ nìyẹn? Ẹ ti gbàgbé assignment yín.
Assignment wo ni? Ah, Ẹ lọ́rọ̀ yín. Anyway, assignment ti ṣàgbẹnu síbi gbé síbí.
Ah,
Lest I forget. Sórí oúnjẹ tẹ fẹ́ sè léni, àná mi ni mo fẹ́ kó bá mi sè.
Sister mi, kí ló dé?
Mo kàn fẹ́ wo ọwọ́ ẹ̀ náà ni, mo fẹ́ wo bí ọwọ́ tòun náà ṣe rí.
Àánú orò lànà. Báwo lẹ ṣe máa expect ká àǹtí mi ṣe oúnjẹ fún yín? Àmì ò like ẹ̀.
Léni nìkan ni, èní nìkan náà ni.
Baby, mi ò like ẹ̀. Ah, tó bá jẹ́rè ní kẹ́ stop ẹ̀, báwo ni sister máa ṣe wá ń jẹ fún yín? I don't like it.
Ó dáa, má bínú, èmi gan bẹ́ẹ̀ ṣeré ni. Má bínú, o ti fẹ́ gbà sí ìbínú àbí?
Mo ń bí o.
Ó dáa, mo ti gbọ́, èmi gan fi ń bẹ́ẹ̀ ṣeré ni. Ẹ wò, mi ò fi yín sílẹ̀ yín ọ̀rẹ́.
All right, sir.
You are looking good o.
Ẹ ṣé gan ni.
Okay.
Kẹ́ take care yín, sir.
That's all right.
Ó dáhùn, sir.
Ẹ má pẹ́ o.
Nǹkan mà ti ń ṣe ẹ́, mo kú, mo gbé, mo dáràn. Ṣé òun mọ nǹkan tó dẹ̀ ń ṣe mọ́ ni? Kí ni mo gbọ́ tọkọ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn? Kí àǹtí Kẹ́mi ṣe oúnjẹ di ọ̀hún. Ah, o ti ní problem, o ò tí ì mọ̀.
Hey, mi láyé mi. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà rèé. Tán bá ní kán lọ pé bó ṣe ń bẹ̀rẹ̀ rèé, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé. Imagine chief ń sọ wípé àwọn fẹ́ jáde o, but tí wọ́n bá máa dé, àwọn fẹ́ kí àna àwọn kó sí oúnjẹ nítorí pé àwọn fẹ́ tọ́wọ́ ẹ̀ wò. Ó dẹ̀ wá ń bí ó dẹ̀ ń wò, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn yẹn, wọ́n ti fẹ́ ba yí ẹ̀ jẹ́. Tó bá yàtọ̀ ní ìsinyìí, chief máa sọ fún ẹ pé orú mọ́ àwọn nù lé ọ̀dọ̀ àna àwọn náà, wọ́n fẹ́ sùn, àwọn fẹ́ tọ́ bẹ́ẹ̀ wò, tó máa tọ́ bẹ́ẹ̀ wò tán, kí ló fẹ́ ṣe? Ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ ta nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Èmi mú lọ̀rọ̀ náà. Alára lára ọ̀run ẹ ló kó àìsàn kó àìwọ̀. Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi là ń sọ̀rọ̀ pẹ̀. Ọkọ mi ń ṣeré ni jàre.
Wo sórí, jẹ́ ń sọ fún ẹ, ó ní ká má bá òun sọ àbí fi sílẹ̀. Wo ilé làpótí báyìí tó ń jókòó dédé, àwa náà ló máa padà wá bá. Ṣòtí náà rẹ̀ mí nì wá padà wá bá wa.
Ọkọ mi ò ṣèyàn bẹ́ẹ̀.
Ṣèbá arúgbó ni bàbá àbọ̀ ògbọ́n rẹ̀, ó lárúgbó ni wọ́n ń jẹ́ tinú ẹ̀yìn àbí wọn ò mọ bó ṣe ń lọ, àbí tẹ́ bá jọ wà nínú ilé wọn kì í dún. Àánú ẹ̀ ò ṣe mí, àánú ẹ̀ gidi ń ṣe mí. Bóyá ẹ̀gbọ́n ẹ̀, bóyá wọ́n ti lọ sórí òkè, bóyá wọ́n ti lọ sísẹ̀lẹ̀, wọ́n ti wá fi gbogbo wọn ti kó bàbá lójú. Wò ó, tó bá ṣẹlẹ̀ tán, àánú náà ló máa wá bàjára ẹ̀. Tó bá jẹ́ pé òun oúnjẹ ẹ̀sẹ̀ ní tètè sọ síta ká bẹ́ẹ̀ àbí ká kọ́ ẹ̀. Tó bá yẹ pé tíbí náà ló mọ̀ ṣe sọ, èmi náà wọn skill oríṣiríṣi lọ́wọ́. Má jẹ́ kí sister ẹ̀ gbọ́kọ̀ mú ẹ lọ́wọ́, má jẹ́ kó gbọ́kọ̀ mú ẹ lọ́wọ́. Ẹrù ẹ lélẹ̀, ìjókòó tí ẹrù ẹ dáadáa. Tó bí mo ṣe wà, wọn ò tí ì bí pọ̀ máa pọ̀ ọkùnrin kan dá kó máa bẹ́ẹ̀ mi sọ pé ẹ kinní kan òun fẹ́ tọ́wọ́ ẹ̀gbọ́n mi wò, àdúgbò rẹ̀ ni à.
Mi ò like ẹ̀. Ah, mi ò like ohun tó fi ń bọ́kọ mi sọ̀rọ̀ o. Ó yẹ kí n understand pàgbàlagbà lèèyàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Má bínú ọ̀rẹ́ mi, ara ń ta mí, ara jẹ́ ń ta mí ni, because tó bá ṣẹlẹ̀ tán, ihun tí mo rí o rí o.
Lẹ̀ ilé làpótí ìjókòó dédé. Sórí wàá jẹ iyán ẹ níṣu. Ẹ ká gbé ọ̀rọ̀ ètì sẹ́gbẹ̀ẹ́.
Ewúrẹ́. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o. Ọkùnrin kan ṣoṣo ló ń fẹ́ gbọ́n ló tún fa àbúrò láyé. Abẹ́rẹ́ bí ìwà ìbàjẹ́ láyé kan ó. Ìwà ìbàjẹ́ láyé kan.
Hello, baby. Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀? Ah, ah. Ẹ tún ní wálé lálẹ́. Àánú. Ah, ah. Sí ẹ, mi ò fẹ́ understand ẹ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló ń ṣẹlẹ̀ gangan gan? Meeting. By this time? Hey, see babes. See, come, come, come. Mi ò fẹ́ understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan gan? The other day náà sọ fún mi pé ẹ̀ ń ṣe meeting. Irú meeting wo lẹ̀ ń ṣe dòru náà? Àǹtí Kẹ́mi ò sí nílé. Àtàárọ̀ làwọn náà ti jáde. Ẹ wọ́n lọ clear ẹrù wọn kan ni, wọ́n dẹ̀ ní tílẹ̀ bá ti ṣú, àwọn máa wá nearest hotel láti sùn sí. Ah ah. Irú ọ̀rọ̀ wo ló ń sọ ẹ̀? Bro Fọlá. Keep company ta ni èmi? Abeg, if na play, stop am jàre. Báwo ni màá ṣe máa keep company mi? Fún kí ni? Sí ẹ, Tókunbọ̀, stop ẹ. Kò possible now kí Bọ̀dà Fọlá keep company mi. I don't like it, please. See ẹ, just come home. Má worry.
Má wọ̀, ṣáà máa bọ̀, máa máa monitor ẹ̀, máa máa pè é. Are you serious? So, òun sọ fún mi pé òní wálé lálẹ́. Ok, ó mọ nǹkan, cut, tẹ red. Àní mo ní kó kúrò lórí fóònù fún mi. Màá já ẹ sílẹ̀ o. Tókunbọ̀, cut, please, tẹ red. Inú ti, àní kó cut sẹ́. Ah.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Kẹ̀dẹ̀ máa wò látìgbà tẹ́ ẹ ti wọnú ìlú wa yìí, tẹ́ ẹ ti wá ṣe àgùnbánirọ̀, ó ní mo ti nífẹ̀ẹ́ sí yín. Nítorí pé èmi náà nọ́mọ nídàálẹ̀ tóun náà ń lọ léèwé bíi tiyín. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ ò pọ̀. Ìwọ ń sọ wípé àgbàlagbà ló dáa láti fẹ́. Ìwọ dẹ̀ ń sọ wípé ọmọ kékeré ló dáa láti fẹ́. Méjèèjì náà ló kúkú dáa. Àmọ́ ó ní ṣùgbọ́n kan nínú. Lórí ọ̀rọ̀ àgbàlagbà tí wọ́n sọ, màá sọ nǹkan méjì tó rọ̀ mọ́. Lóòótọ́ àgbàlagbà máa náwó fún yín gẹ́gẹ́ bíi pé ó náwó lọ́wọ́.
Ẹ̀hẹ́n, tí mò ń sọ nìyẹn, bá mi sọ fún. Àgbàlagbà máa ń náwó.
Kọ́mọdé ó fẹ́ ọmọdé, kò sí nǹkan tó burú ńbẹ̀, nítorí pé ọmọdé tó bá fẹ́ á lè ṣe lọ́kọláya dáadáa pẹ̀lú ẹ títí dalẹ́.
Títí dalẹ́.
Àgbàlagbà tí wọ́n ń sọ yẹn á ti fẹ́yàwó méjì sí mẹ́ta. Àkọ́bí ẹ̀ gan-an lè jù ẹ lọ. Láti ibẹ̀ yẹn lógún ti máa wọlé. Àwọn ìyáálé yẹn máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun bẹ̀rẹ̀ tó máa máa gbé fún ẹ pé àwọn ọ̀nà wọn bá ọkọ wọn jìyà láti gba èwe wọn wá títí dàkókò tí wọ́n fi rí fẹ́. Ṣo mọ̀ pé wàhálà lénìí, ẹjọ́ lọ́la, ìdààmú lọ́túnla, ó lè fa wàhálà fúnrú ọmọ bẹ́ẹ̀. Tó bá wá sọ pé èyí tó ń ṣe yẹn ò tẹ́ ẹ lọ́rùn, á ní o lè jáde kó o lọ wẹ́gbẹ́ ẹ fẹ́. Ọ̀nà ìgbà tó ò ní padà wá fẹ́ ẹgbẹ́ ẹ. Àmọ́ tó bá fẹ́ ẹgbẹ́ ẹ, kò sí nǹkan tó béèrè tí ò ní ṣe níwọ̀nba bágbára ẹ̀ bá ṣe ká. Ẹ̀yin ọmọ mi, ọ̀rọ̀ àmọ̀ràn ni mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé. Ẹni tó bá dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ àgbà kò kì í ṣìnà. Màá fẹ́ kó o lọ ronú ẹ dáadáa, kó o mọ̀ tún yàtọ̀ sósì, kó o lè ṣe kíni, kó o lè nífọ̀kànbalẹ̀ nílé ọkọ, kí ìwọ àtọkọ yẹn kẹ́ ẹ lora yín gbó pẹ́pẹ́pẹ́pẹ́. Ọmọ mi, ìrìn àjò yín ò ní dàrú, ẹ ṣàṣeyọrí, ẹ ò ní dààmú. Ọkọ tí yín lọ́lọ́run máa pèsè fún, ẹ ní fọ́kọ ọlọ́kọ, ọkọ tẹ́jọ máa lora yín gbó tútútú òun lè máa fẹ́.
Ẹ ṣeun ma. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́.
Ohun tẹ̀dá bá ti ṣe ní kọ̀kọ̀, tó bá ti sọ̀rọ̀ má jẹ́ kó gbọ́.
Máa ronú sí
Tó bá ti sọ̀rọ̀ má jẹ́ kó mọ̀ o. Ẹ̀yin èèyàn ẹ ronú sí ohun tí ó dá dá ní o.
i. Fọlá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb. Mo fẹ́ kẹ́ bá mi fi cream yìí, mo fẹ́ kẹ́ bá mi fi pa ẹ̀yìn mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi fi pa látòkè délẹ̀. Ṣé understand? Ẹ kàn máa ṣí cover báyìí. Ẹ máa tẹ̀ sọ́wọ́. Ẹ dẹ̀ bá mi fi rub gbogbo ẹ̀, as in, bá mi fi rub gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Oh, wait. Ṣé ẹ̀ ń ṣeré ni?
Èrè.
Oh, come on. Are you serious? Kí n bá yín máa fi cream máa pa yín. Nígbà tó ti ń ṣe right now. Ah, ìyàwó ẹ̀gbọ́n mi. No, you should be civilized. Don't do that. It's not proper now. Please, you know what? Just step out of my room, please.
Prọfọlá, kí ló tẹ̀ ń ṣe yán bí ọkà? Ìyàwó ẹ̀gbọ́n yín. Ẹ̀hẹ́n. Nǹkan ẹ̀gbọ́n yín ṣe bí nǹkan yín náà ni. Come on, ah, ẹ bá mi ṣe jàre. Ẹ gbà. Ẹ ṣe jàre. You mean you are leaving? Ẹ máa wo bọ̀bọ̀ ìṣá. You know, it's not proper. Naughty fellow.
Kí ló dé tẹ̀dá ò kí ń Ronú jinlẹ̀ o.
Oh My God.
Ìgbà gbogbo lẹ̀dá máa kógun wọlé sáyé wọn o.
Fọlá.
Àìfura ọmọdé.
So, ibi báyìí lẹ sá wa.
Kí ló ṣẹlẹ̀?
Ó dáa, ẹ má bínú. Fọlá. Don't be surprised. Yes, èmi àti ẹ àlejò jẹgbẹ́ lọ. Bí mo jẹ́yàwó ẹ̀gbọ́n ẹ̀, kò ní nǹkan kan ṣe náà. Bó ṣe máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn. Fọlá. See, all I need is, I need someone that can make me feel like a woman. Ah, can't you see? Ṣó feeling kankan ni? Okay. For you to know that I really love you, I will give you 10 million naira. Fọlá, I love you.
Ìjábọ̀ ti dé tán, ó wọlé dé, ó wọlé dé, ó ti jókòó gbé wàhálà lọ́wọ́. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yìí o, ẹ̀ ń bá má jẹ́ kó jábọ́.
Ṣé wọ́n níbi Tàdé tí jọ́pọ̀ sí má ṣe mí lẹ́.
Kí ni, kí ni?
Àwọn oṣù mọ̀ká tí wọ́n á tà tí wọ́n á tà tí wọ́n á tà o láti bí èbà rẹ̀.
Ẹ ìgbà yẹn kà.
Màmá kò bá mi jàre. Ah, èwo ni gbogbo ìtò ń ṣe tá màá láwa.
Kí ni? Àwọn ìyàwó ló ń rí ẹ. Ẹ níbo ló ń lọ?
Ò jẹ́ kí mi máa lọ tèmi.
Ayé ń gbé bọ́lẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ náà.
Ẹ gbé mi dé ṣọ́ọ̀bù kó bá mi.
Ẹ
Ah ah. Uncle Tokunbo àti Sister Kẹ́mi, jọ̀wọ́, kí ló fẹ́ wá ṣe nínú hòtẹ́ẹ̀lì láì ṣe business associate?
Òde ń bèèrè pé kí ló wá ṣe. Ṣé òrí nǹkan tó ń ṣe? Má wò wọ́n, má wò.
Ah! Jẹ́ mo gbé.
Àwọn aráalé mi tán bá rí mi ńkọ́, bó ni màá ní mo ti rí ẹ.
ọjà rí yẹn sọ o. Ẹ but o lè bọ́lẹ̀ junction.
A máa ṣàlè jẹjẹ bí ẹni tí òró bí ìrírí rọ́jẹ̀ yìí. Sílẹ̀kùn jọ, wọ́n ti fi ṣe é.
Ó ti yé mi.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bẹ lókè yìí o, ẹ̀ ń bá má jẹ́ kó jábọ́. Tó bá jábọ́, tó bá jábọ́, tó bá jábọ́, tó bá jábọ́, àtàbálẹ̀, àtàbálẹ̀, àtàbókò, àtàbá mi ò mọ̀ wá. Àtàbókò ń ta ti di ẹ̀yọ́ o. Ṣóhun la ò mọ̀ o.
Kí ló máa ń ṣe ọ̀bọ̀bọ̀ yìí náà? Àfojúsọ, a tún fi gbogbo ara sọ.
Tájù, Tájù, ṣé ọkọ yìí pé kó má fọ òun látẹ̀ǹkan ibẹ̀ èrò kurubà mọ́ kó ń fọ̀, ṣé kí ọmọ kan bọ́ àgbé mọ́tò yìí láìpẹ́?
Ọ̀gá náà ni mò ń fọ́.
Òun ló ń fọ̀ kí n bá tọ̀ pláyà fún ẹ kí á dá pọ̀ lọ rẹ̀ lu kó fọ mọ́tò ń ṣe gínẹ́gẹ́, ń ṣe gínẹ́gẹ́, ń ṣe ọdún mélòó yóò fẹ́ fi fọ̀. Ọ̀rẹ́ báyìí sí mo wà, mo wà, mo wà. Àwọn ọmọ nǹkan àlàáfíà náà rèmi wà. Ẹ̀yìn báyìí sí iṣẹ́ mo gbé fún ẹ jọ, mo ń bọ̀ jà, mo ń bọ̀. Tájù, Ọlọ́run ò ní jẹ́ kó yọ lórí burúkú gbogbo yín báyìí nǹkan ṣé o ti bọ̀ máa gbọ́ pláyà fún ẹ. Mi ìfẹ́ káládùúgbò tó gbóhùn mi o, má bínú jàre. Àwọn ọmọ ìsọnù ìbá mi ṣiṣẹ́ rẹ̀ mo ń bá wí. Ẹgbẹ́ ò tí ì ṣe nǹkan kan yóò rí jẹ́ kí n sọ fún ẹ kejì kí mi lè dáṣẹ́ ìṣe, ṣùgbọ́n iṣẹ́ ìpọ̀ lọ́ọ́ mi wà káàdì gbèsè fún ẹ kó níṣẹ́ bá dẹ̀ bí mi kí kó fẹ́ kí n sọ fún oníṣẹ́ ìwọ náà wò ó mi lájọdé yóò ṣe yo. Ọ̀gá mo ti gbọ́, jọ má jẹ́ kó yẹ o, màá tún pè ẹ́ padà. O ṣe. Tájù, Tájù, ṣé ọkọ yìí ń ké pé kó má tẹ̀wọ́ mọ́?
Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀.
Ọ̀gá, ó náà ni mò ń fọ́ ọ.
Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀ o.
Ó ní mò ń fọ́ ọ.
Tó tún ṣe tiẹ̀ tó sì ń ṣe tiwọn. Ìwà ìbàjẹ́ gbalẹ̀ ayé kan kí la máa pè yọ. Ìfẹ́kúfẹ́ ara àtàgídí ọkàn ni ó.
Kí lẹ jọ ń wá kiri?
Mo ti mọ̀ pé wà á ti bínú. Kó dẹ̀ máa wo ikú ẹ̀ náà là ń kú. Ikú ẹ̀ là ń kú lọ.
Bíi ti báwo?
So kò ń ṣọ̀rọ̀ wedding ẹ̀ là ń bá káàkiri. Wọ́n tí ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́, ó ní nǹkan kan tó ń gbé mi inú láti jọ tó ń jẹ́ kí n máa bọ́ ẹ̀ ló ń jẹ́ kó rí fọ́ mi. Ó mọ̀ kò yé mi bó ṣe ń ṣe mí láti bí ìjẹta. You can't imagine nǹkan tí mo rí.
Ayé ń gbé bọ́lẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ náà.
Ẹ gbé mi dé ṣọ́ọ̀bù, kó bá mi.
Ah ah. Uncle Tokunbo àti Sister Kẹ́mi, jọ̀wọ́, kí ló fẹ́ wá ṣe nínú hòtẹ́ẹ̀lì láì ṣe business associate?
Òde ń bèèrè pé kí ló wá ṣe. Ṣé ò rí nǹkan tó ń ṣe? Máa wò ó, máa wò ó.
Ah! Yẹ mo gbé.
Àwọn aráalé mi tó bá rí mi ńkọ́, bó ni màá ní mo ti rí ẹ?
Ó dẹ̀ rí yẹn sọ o. Ẹ but o lè bọ́lẹ̀ ní junction náà.
A máa ṣàlè jẹjẹ bí ẹni tí òró bí ìrírí rọ́jẹ̀.
Àdúgbò gbé mi gangan gangan ní hòtẹ́ẹ̀lì tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí wà o. Ibẹ̀ gangan ni mo ti rí sister pẹ̀lú ọkọ ẹ̀ tó ń tẹnubọra wọn lẹ́nu, tó kàn ń ṣe pàṣàpàṣà, tó ń ṣe nǹkan tójú ń tìyàn. Káti wọ́n gbà pé ọkọ ẹ̀ o kò ní tìjú, ó wà ní tàǹtí. Èwo ní ti sister?
Ee, ah! Ó ti tó náà. Ẹ rí sister mi pẹ̀lú ọkọ mi lóòtẹ́ẹ̀l. Nǹkan tó bá tiẹ̀ mú yín rọ́kọ mi lóòtẹ́ẹ̀l. Ẹ láwọn client ẹ̀ ní business náà lọ fún, so kí ló wà ń bẹ̀?
Àǹtí Gbèmí gọ́gọ́ là ń sọ̀rọ̀ nípa èyí àti ọkọ ẹ̀ lóòótẹ́. Mo rò pé gẹ́ẹ̀ yóò understand o.
Ẹ kí ni problem yín ná? Mo ní kí n ṣọkọ mi lẹ rí.
Tí pójú ń dùn wọ́n, ojú wa ti fọ́ àmọ́ nǹkan tá a rí àbí?
Ọ̀rẹ́, ṣé ní nǹkan mi tẹ fẹ́ gbà náà rọ̀ yìí? Mo ní kí n ṣọkọ mi lẹ rí. Ah, mo ti understand yín. Ah, mo ti get yín, mo ti get yín. Tẹ́yìn ò bá gba tèmi, èmi ti gba tiyín. Mo ti mọ nǹkan tó ń ṣe yín. Báwo ni, kí ló wà ní ground?
Ọ̀rọ̀ wedding náà là ń bá kiri. Anyway, ó mọ̀ pé ọ̀rọ̀ máa fọ́ ni.
Báwo lọ̀rọ̀ travelling?
Ẹ à kò sí wàhálà. Kò sí wàhálà tó bá ti yá ẹ.
Ó ti ń ṣiṣẹ́ nìyẹn náà.
Mi gbọ́.
Ṣé bó ti ń ṣiṣẹ́ lọ?
Ẹ tó bá ti yá ẹ, ó ti yé mi. But mo kàn feel pé.
Ọ̀rẹ́, get me ní nǹkan jàre.
Kí ló wá dá yín dúró látàárọ̀ náà?
Ẹ má bínú, ẹ má bínú.
Kí ló ń ṣe?
Àlàyé ẹ̀gbọ́n tí mo sọ fún ẹ lórí level yẹn rèé. So bàbá má fò, má fò, gbogbo ẹ̀ á ti settle ẹ̀.
Sí ọmọ ayé, game tó wà níbí báyìí kò le rárá rárá. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, sórí iṣẹ́ mi ò fẹ́ kọ́ka ẹ̀ jáde rárá rárá. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, sórí there is one sister kan tó máa ń wá sí ibà, ó pupa báyìí pẹ̀lú máa kan ó pupa nú mi lára báyìí. Páàsì wọn ni mo kàn fẹ́ ká mú sílẹ̀ níbí báyìí.
Mi ò lè ṣe. Ṣe rí bójá aṣọ yìí ni mò ń wọ̀, ó tẹ́ mi lọ́rùn.
Àlàyé dúró járe ẹ̀ náà. Nǹkan tó wà níbí báyìí, ọmọ ìwọ kò bẹ́ẹ̀ mi set camera kí ìwọ kàn máa yà wọ́n pa, ṣàkọ yà wọ́n pa, ṣé bí wọ́n ṣe ń yà wọ́n pa yẹn, owó sọ̀kalẹ̀ sínú àkáǹtì wọn náà.
Bẹ́ẹ̀rẹ̀ ṣe Ọlọ́run, Ọlọ́run jẹ́ ń bá yín ṣe o. Mo ní wàá fi aṣọ péńpé roko ọba láyé, mo kọ̀ ṣẹ̀dá mi kọ̀, mi ò lè ṣe rárá.
Wá, kí ló ń ṣí ẹ tó ń ṣe? Ẹ̀gbọ́n, ẹ fi sílẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ sókè ni. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ sókè lánàá, ìyànà bá bọ̀ ń bẹ̀. Ẹ má worry, ẹ gbé báàgì ẹ jẹ́ kí èmi ṣe, kò sí wàhálà.
Sórí bọ̀bọ̀ tó ń lọ, mi ò mọ̀ nǹkan tó fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ o, mi ò mọ̀ nǹkan tó lè ṣe sí.
Má worry, ah, ẹ má worry.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi ṣiṣẹ́ yẹn kó neat wá múra àlàlà, mi ò lè ṣe bẹ́ẹ̀ náà.
Ṣèbí 50-50 yín.
Jẹ́ ká fi sílẹ̀ ní 70-30 yẹn.
Kò sí wàhálà àwọn èèyàn lẹ́yìn náà. Tẹ́ bá tẹ̀ fún yín kankan náà, ẹ má worry, màá máa rí yín.
A ní àwọn shoes tí mo order, ó yẹ kó ti dé láti ìjẹta, kò tíì dé. Àwọn tó dẹ̀ fẹ́ rajà, wọ́n ti sanwó sílẹ̀, wọ́n ti fẹ́ pè mí pa.
Kí ló máa ṣe sí báyìí?
Kí ni mo fẹ́ ṣe? Mo máa dúró ní kọ́lọ́n ṣáà tiẹ̀ kò jẹ́ kó dé. Bóyá dé títí ọ̀la lágbára Ọlọ́run. Mo máa dúró tó wá bá fi kó dé nù, kí ni fẹ́ ṣe? Àwọn èèyàn kan ti ń béèrè ẹ̀.
Ibi lẹ̀ Sister Kẹ́mi.
Ẹ ra ẹ pẹ̀lẹ́.
Báwo ni? Kò bá ti. Ah ah, kí lẹ̀ ń rí sọ àbí kí lẹ̀ ń ṣe?
Ah, no. Kì í ṣe nǹkan tó.
Súnmọ́ bí jàre epo. Ah ah. So nítorí pé o fẹ́ wá bá sister ló ṣe fi mí lẹ̀ sókè tó ń bọ̀ sí ti rún.
Wẹ̀ má máa mi jàre.
Ṣé wọ́n ń gbé sister ẹ lọ ni? Ẹ́ ṣé wọ́n ń gbé sister ẹ lọ ni? Wọ́n ń gbé kíni kíni?
Ẹ wẹ̀, stop jàre ah.
So mẹ́gì ò tí ì tán lọ fi mí lẹ̀ sókè mẹ́gì yóò tí kí ló kí ṣe ṣe ẹ̀rọ ọmọkọ́mọ.
Ẹ stop, ẹ stop. Àǹtí mi, kí ló
Sister.
Mi ò mọ̀ mi ẹ̀fọn wà ní bíbá yìí o.
Ẹ wo bóyá ẹ ń ṣe mistake o, because every time la máa ń flit inú ilé, mi ò rò bẹ́ẹ̀ fún wa bẹ́ẹ̀.
Ẹ̀fọn wà ní living room yìí náà, ta ló ṣílẹ̀kùn sílẹ̀?
Ìyá cook ló ṣílẹ̀kùn lẹ́nìyẹn.
Ìyá cook yẹn náà ló máa jẹ́, ṣé mo bó ti forí gbálẹ̀? So ìgbà mi ò máa ń wùwà bí ìgbà tí wọ́n wà òkè.
Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ìyàwó tẹ mọ bá ṣe ń pín ìyàn.
Àbí ká máa lọ sókè. Ká máa lọ sókè.
Ah, ò ṣe ò mọ bá ṣe ń pín ìyàn. Kí ló ṣe ẹ́?
Ẹ́ irọ́ ni o.
Sílẹ̀ jàre. Fàtí sílẹ̀.
Olórí burúkú mà làwọn ọkùnrin. Àwọn táyé wọn ti bàjẹ́. Ayé wọn ti bàjẹ́. Àwọn máa ń ṣàǹfààní àwọn tí ò ní dá fún. Ọkùnrin tó bá rí ọkùnrin tó bá rí ejò kókó pa ọkùnrin kó fẹ́ jò sílẹ̀. Owó ọdún wọn. Yéé, o ti lọ, o ti kó sọ́wọ́, o ti kó sọ́wọ́, o ti kó sọ́wọ́ ìwọ gẹ́ọ̀ yìí. Èmi tí mo sọ fún ẹ, ó ti sọ, ọ̀pọ̀ kọ̀ọ̀kan yí ẹni tó bá yí ẹni wàá mọ̀, ó ṣe wá ṣe nìyẹn.
Ẹ sister, sister, ẹ tẹ
Tó bá ti fẹ́ fẹ́ yọ̀ báyìí, á máa gbọ̀, á máa gbọ̀. Wọ́n understand ni.
ẹ yọ
Lẹ́yìn kì í ṣọlá. Ṣé òun kò tí pẹ́ta ti máa sọ̀rọ̀ àwọn ọkùnrin? Olórí burúkú ni wọ́n sẹ̀. Wọ́n máa jẹ́ máa pè é padà, a máa sọ dáadáa, a máa sọ dáadáa, a máa sọ dáadáa, má wọrí.
máa ń lọ ẹ tètè
Olórí burúkú ni wọ́n o.
lóòótọ́.
Àbí olórí burúkú làwọn ọkùnrin sẹ̀.
Má ṣàṣàkùn
Ọkùnrin ṣe bí bẹ́ẹ̀ bí ni? Mo lè sọ fúngbà yìí, mo sọ fúngbà yìí gbà tí bọ̀bọ̀ yìí tó sẹ̀. Bọ̀bọ̀ yìí dẹ̀ tó sẹ̀, ó jẹ́ àrùn kò sí nǹkan tí ò fún tán. Ṣé kí ló fẹ́? Kò sí nǹkan tó bá wà tó bá fẹ́ tó bá jóbìnrin tí bọ̀bọ̀ yìí ò kì í fi lọ. Ó máa náà máa fún ní weave-on ni, ó máa ra human hair, ó máa ra bàtà, ó máa ra oríṣiríṣi nǹkan, ó kàn fún lówó, ló kàn fún gbogbo nǹkan ní, ó ṣáà fún ní problem kí jọjọ fẹ́fẹ́. Kí ni gẹ́ ìgbà fún tán?
sister.
Kí ni gẹ́ ìgbà fún tán?
Àǹtí mi.
Bàbá bá ṣe bí ẹlẹ́rìí burúkú, bàbá bá ṣe bí ẹgbẹ́ tí ò ní ṣàfẹ́fẹ́ yẹn bàbá jẹ́ olórí burúkú.
Ah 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 ah, sister, ẹ tètè.
Àwọn yìí ní bẹ́ẹ̀ ṣe é sí. No, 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 take it easy with them. Ẹ má wọrí, ẹ wo.
Sister mi.
Ẹ wo, ẹ má wọrí.
Sister mi.
Àdébò lè dá fún wọn sẹ́ẹ̀. Ìwọ́n dẹ̀ wọ̀ ṣé ọmọ kan tí wọ́n go through ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Kò lè dá fún wọn lè sórí rẹ̀. Wọ́n bá ti tọ́ bá ti fẹ́ gbà wẹ̀ wọ́n máa ṣe bí olórí burúkú kiri.
bọ́n ṣe máa ń ṣe
Tọ́ wọ́n bá ti wá tó tọ́ wọ́n máa ṣe bí wèrè.
bẹ́ẹ̀ni.
Ṣe ẹ jẹ́ kí sọ̀rọ̀ sí mi náà wà.
Àǹtí ẹbí àǹtí.
Bí láìkẹ́. Ọmọ yẹn ti fọ́ mi lórí.
I take it. Yeah. Èyí lọ pa mí. Yeah. Ọrùn mi pa o.
Sorry.
Ah, ẹsẹ̀ mi o.
Ẹ sorry. Ẹ̀yin náà dìde now.
Ah, ah, bàtà oníṣó.
Ẹ dìde.
Àǹtí tẹ̀mí lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Sorry.
Ah, wọ́n ti fìṣó tẹ̀mí.
Kí ló ń ṣàǹtí mi now?
Abẹ́rẹ́ ajá tí ń bá àgùntàn ṣe pọ̀ ṣe ti gbọ́ rí ayé wa dòbí rí pọ̀ lékeleke tìǹà ọmọ ẹ̀gà ẹ dákun ìjà ń bọ̀.
Ah, sister.
Láti gbà táláyé ti dáyé o, ìrì ò ṣiṣẹ́ òjò, ìmọ́lẹ̀ ò dẹ̀ ṣiṣẹ́ afẹ́fẹ́, gbogbo ẹ̀yà tọ̀ síra wọn ni tọmọ èèyàn ló burú jọ. Kí ló dé gan tá ń yọ̀ tá ń jó nínú ìwà ìbàjẹ́ o?
Wọ́n ní mo pẹ́ níbi tó tóbi báyìí ní.
Ìwà ìbàjẹ́ gbàyè kan, ẹ̀wẹ̀ ẹnu lẹ̀, ẹ̀wẹ̀ ẹnu ọkọ.
Ah, wọ́n lọ sọ́jà mà.
Beautiful stuff here actually.
Ìwà ìbàjẹ́ gbàyè kan.
So ìwọ ló máa fẹ́ mú nínú gbogbo ẹ̀.
You can't choose for me.
Ah, oh, tí bá máa choose yẹn, mo máa ní láti ṣe mini mini mani mo. Father has a donkey. You know. Mo yẹ kó mọ̀ pé èmi ò kí ń wọ native ní tèmi náà.
Tó fẹ́ sọ fún mi pé ò ní mú nǹkan kan bíbá kó tó lọ.
For your sake, why not? Ẹ kọ́kọ́ mọ̀ kọ́ tó ní bá rí wa náà.
Emma, we have varieties of clothes like cashmere, brocade, Swiss and foil.
Brocade, cashmere, Swiss, foil. Okay. Cashmere, I mean, ọmọ aṣe aṣọ yẹn, cash ló máa lára ẹ̀, owó ló máa fi ṣe aṣọ yẹn, right?
No, rárá o, kò ń ṣe cash lọ fi ṣe. In fact, tẹ́yìn gan bá ràn, ó máa fún yín ní nǹkan tẹ́ fẹ́, you like it.
Let's see what it looks like. You are, baby. You are hot. What's that?
Sílẹ̀ jọ.
Mi ò fi ẹ́ sílẹ̀ jọ. Okay. Eléyìí ló dàbí gíní yìí, àbí? Ẹ jọ̀ọ́ kí ẹ ní, because I mean I prefer to go for my favourite colour. Ẹ ní bí abí pink ẹlẹ́.
No, ọ̀gá mi ṣẹ̀ṣẹ̀ lọ kó wá ni.
Okay.
Ò dẹ̀ mí lè bẹ́ẹ̀.
Ah, well, wàá sọ pé bóyá nǹkan tí ìwọ fẹ́ lélẹ̀. I don't wear native, you know that.
Okay, I love it.
So, èló ni?
150K ni.
150K. Èló ni yẹn ní dọ́là náà? That should be okay. That's all right. I think I have my Nigerian. Ẹ fún mi ní PS. Okay, yeah. That two, two. Okay, this is okay. Let me change it. Instead of 150, máa fi 155,000 síbẹ̀.
Thank you, sir. Ẹ ṣé, sir. Owó ìmọ̀ àròkè, sir. Ẹ ṣé, sir.
Nǹkan tó máa rí yẹn sí nìyẹn. Thank you, sir. Wọ́n yín máa ròkè, sir. Ó lè sọ pé òfin.
Kó sọ pé òun ò fẹ́. Ṣé kò ní ìdòwò ni?
Ọmọ kékeré ni, kí ló fẹ́ fowó ṣe?
Àwọn kékeré ló ní ìdòwò jù. But seriously, you say like
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa ń package.
No problem. Àbí ló ṣe bá lè ká ṣe jọ ara nǹkan tí ẹ̀gbọ́n lè rí lórí ọkọ̀. I mean, ó kàn yẹ pé tí ẹ̀gbọ́n bá ká wa.
Bro, this is your ATM card. Nice.
Okay.
Thanks for the patronage. Abayin lára mu. Ẹ ṣé, sir.
Yeah. Ṣé ti aṣọ tó ń tà fún ẹ̀sìn, aṣọ tó máa ń hìlì nǹkan ní àwọn fẹ́ lára rẹ̀. Okay. Yeah.
Tọ́gà ẹ bá ti dé, sọ wípé a check ẹ, mo dẹ̀ ní surprise.
All right, ma. Màá jíṣẹ́, ma.
Sọ fún wọn ní sọ fún pé kó má sọ fún ọ̀gá ẹ̀gbọ́n rẹ̀ pẹ̀lú ọkùnrin.
Ìwọ náà ló surprise. Bye. Hey, baby.
Yep.
Nǹkan tó ń ṣe fún Tọ́pẹ́ ò dáa o.
Kí ni mo ṣe o?
Ṣé torí pé mo ti wá fún ẹ ní nǹkan tó fẹ́ ń sìn ló ṣe fẹ́ gbàgbé Tọ́pẹ́ bẹ́ẹ̀ yẹn?
Mi ò ṣe ní gbàgbé ẹ̀. Mo lè fi sílẹ̀ gan, impossible. Aṣọ mọ̀ nǹkan tó ń ṣe ni. Ó ń ṣọ́ mi kiri ni náà. Ah, ṣó dẹ̀ mọ̀ pé kò gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń gàn láàárín mi àti ẹ̀. Tó bá mọ̀, automatically ẹ̀gbọ́n máa mọ̀. Tẹ́gbọ́n bá dẹ̀ mọ̀, that's the end of it. And you know it. Ah, I mean, I can't let that happen. No.
You are right, but still, I disagree with you. Yes.
Okay.
Mo fẹ́ kó tètè padà lọ bá Tọ́pẹ́ kó tó di pọ́pẹ́ jù.
Ó dá o, mo ti gbọ́ o, mo máa padà síbẹ̀. Àmọ́ first thing first, tá a bá ṣe délé, a máa lọ ṣe first assignment wa.
Ìwọ ló mọ̀. Wo, jẹ́ kẹ́gbọ́n ẹ gbá ẹ mú.
Ah, tá a bá dẹ̀ ti gbá mi mú, wá, èmi àti ẹ, a ti sọ pé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà.
Wo, mo ti fi kinní, mo ti fi bà ẹ́ jẹ́.
Ah, ó ti fi bà mí jẹ́, dẹ̀ ti dùn mọ́ mi o. Orí ló máa pọ̀rùn.
Ọrùn ló máa porí.
Bàbá ni ó dùn màmá lọ.
Náà fi ń ṣàyọ̀yọ̀ o. Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀ o. Tó tún ṣe tiẹ̀ tó sì ń ṣe tiwọn. Ìwà ìbàjẹ́ gbalẹ̀ ayé kan kí la máa pè yọ.
Kí ló wá ń ṣe àǹtí látẹ̀kọ́ tí mo sọ̀rọ̀ sókè náà tí ẹ bá sọ̀rọ̀ látẹ̀kọ́?
Ìfẹ́kúfẹ́ ara àtàgídí ọkàn ni ó.
Sister mi strong. Mo dẹ̀ sọ fún wọn pé kán jẹ́ ká lọ sí hospital. Àǹtí mi, ẹ ẹ̀ ní gbọ́ tèmi o, torí mo rí pé ẹ lágídí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má kó bá mi o.
Àǹtí Kẹ́mi, ha, kí ló ń ṣe yín? Ẹ sọ̀rọ̀ sókè.
Mi ò mọ bó ṣe ń ṣe mí. Mi ò mọ bó ṣe ń ṣe mí, kò mọ̀ pé ó ń rẹ̀ mí, ó ń rẹ̀ mí. Èsì, mo mọ̀ bóyá malaria, mi ò fẹ́ lọ sí hospital.
Àǹtí mi.
Ọ̀rẹ́, wàláì àǹtí Kẹ́mi ti lóyún. Ah, nǹkan ti ṣe ẹ o, àǹtí Kẹ́mi ti lóyún o. Gba nǹkan tí mo sọ fún ẹ.
Sister mi lóyún.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí mi. Ẹ gbọ́, ẹ ti lóyún. Ẹ sọ̀rọ̀. Ẹ wò, tẹ́ ẹ bá tẹ sọ̀rọ̀ ẹ̀yin lẹ́mọ̀já bẹ́ẹ̀ ṣe lóyún yẹn, inú mi dùn. Mi ò lè bínú. Wọ́n máa béèrè pé Bọ́lá Délébọ̀ ti gbóyún wá.
Nǹkan tí ń ṣe ẹ o.
Pé sister mi lóyún ni nǹkan ṣe mí. Kí ni? Ká ṣe gbogbo nǹkan tá a máa ṣe, gbogbo paparazzi yẹn, ilé ọkọ yá nìyẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ bá ti lóyún, ó ti tán nìyẹn, inú mi tiẹ̀ fi dùn ní. Tí gbogbo nǹkan yẹn náà tẹ̀ lè relieve èmi náà díẹ̀, àbí? Ó yá àǹtí mi.
Wọ́n kò sọ́kọ àǹtí Naija mà.
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Wọ́n ti lóyún, wọ́n ti lóyún, inú mi dùn.
Ok.
Àṣé bẹ́ẹ̀ dùn ni, you should be happy.
Ah, inú mi dùn.
Àǹtí mi. Táwa ni
Bàbá àbèjì náà, ṣé àwọn ará Nàìjà ni àbáwọn afẹ̀ṣẹ́kù? Àwọn onípa.
Ṣé mo sọ fún yín pé mo lóyún ni?
Ah, àǹtí.
Ká ní mo sọ fún yín pé mo lóyún? Kí mo sọ fún yín pé mo lóyún?
Àǹtí, ẹ rí di tọ́sẹ̀nu bá wa sọ̀rọ̀.
Ẹ̀yin náà wò, aṣọ wà níbí báyìí. Ṣọ́ra ajé náà, kí ni problem ẹ̀?
Àǹtí, gbogbo aṣọ tó wà níbí báyìí, kó ṣe pé mo sọ pé wọn wà okay, but I'm talking about the colour.
Ẹ mọ nǹkan, sister, mo understand pé bóyá ó ní colour tẹ máa ń like. Ẹ wò aṣọ lélẹ̀. Tẹ́ ẹ bá ti wá rí colour yín favourite inú eléyìí tí ó wà níbí báyìí, á jẹ́ pé ẹ fẹ́ bá ara rajà náà.
Ah, no, why now? Please, mi ní báyìí rajà.
So
But ó kàn jẹ́ pé ẹ wọ́n ṣẹlẹ̀.
Ẹ wo eléyìí,
Ah, wow.
Ṣe like eléyìí?
Ilé wa, bí akẹ́ fún mi lélẹ̀.
Okay, nice one. Ẹ ṣé. Ó yá, ó yá, ó yá, yọ fún mi. Ó ṣe máa ṣe sùwẹ̀sùwẹ̀ nìyẹn. Ah, Ọlọ́run ló ní kí n wà ní ṣọ́ọ̀bù lẹ́nu. Ah, gba gbogbo gbàjáre kó lọ páàkì ẹ̀ fún wọn kán ṣe payment ń bẹ̀ yẹn. Báyìí tán, tó bá dẹ̀ ṣe tán, kó wá tún bìbà yìí ṣe o.
Okay, ma.
Ẹ ọ̀rẹ́, má bínú sí mi jọ torí Ọlọ́run. Ṣé tí mi bá attend sí sister yẹn, wọn ò ní bá wa ra nǹkan kan eléyìí tó wà mí tó kàn ń ṣe bíi sùmọ́ndẹ̀.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Sórí bó ṣe ń mú aṣọ yẹn báyìí, bẹ́ẹ̀ lójú mi ń wò, tójú mi ń wò. Ah, àgàgà yẹn tó mú bẹ́ẹ̀, mo máa like aṣọ yẹn gan-an o. Jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ ká tó sọ̀rọ̀.
Ah, sister, ẹ ṣé gan ni o.
Ok, ẹ ṣé àǹtí.
Kẹ́ make sure pé ẹ̀ ń patronize wa dáadáa o. Alright, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Alright.
Sórí ọmọ tó sọ fún mi pé o nídìí yẹn, mo ti bẹ́ẹ̀ gẹ̀ẹ́tọ̀ ọmọ kan ń lélẹ̀. Ìgbà tó sọ fún mi pé òun wọ́n ọmọṣẹ́, ó ṣẹ̀ ṣe tán secondary school ni.
Báwo ni?
Mo wá wò ó pé ọmọ dáadáa ni ṣá sí mi.
Ṣáwọn eléyìí alápá kété mi ń wò yìí. Ẹ kò sí wàhálà, ṣe bó ló lè ṣiṣẹ́? Ìyá wa, ṣé o rí níbí báyìí, àwọn ọmọọṣẹ́ mi wọ́n máa ń ṣiṣẹ́ igi. Tó bá dàsìkò iṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́. Lásìkò eré, wọ́n á ṣeré níwọ̀nba. Kò ṣe pé wàá wá débi báyìí, wàá máa sọ pé ẹ kíní kan, ọ̀gá mi ò wálé ní orí ẹ wọ́n admit ẹ sí hospital. Má ti admit ẹ lẹ́ẹ̀kan nínú oṣù, má wàá mọ́. Débi pé máa dé lẹ́ẹ̀kejì wá ní ẹ ò wá kíní kan, èmi ò ń ṣe irú ẹ̀, mi ìdẹ́ ń ṣèmẹ́lẹ́. Ṣorí ní ìbàyìí wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa ni. Tí kọ́sítọ́mà bá dé, wàá rẹ́rìn, wàá ṣe ọ̀yàyà kò tó lè tó kàn tí ẹ lejú tó ń lejú tára mọ̀ bóyá rẹ́rìn rẹ́rìn dáadáa. Tó bá rẹ́rìn náà ló máa jẹ́ kí kọ́sítọ́mà ara jà, inú dùn ló mórí yá wá. Wò ó, jẹ́ǹdẹ̀ wá sọ wọn kan fún ẹ. Wọ́n máa ń pa òwe kan wípé ọ̀gá tá ọ̀gá ọ̀tà owó aláàárọ̀ àpò kò ń ṣe bí o. Ò tà báyìí ò gbowó oṣù ni. Tó o bá ti tà, tó o lórí ajé, tó o lórí ajé láti ilé yín wá, o ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ tèmi ń bìbà yìí. Bí mo dẹ̀ ṣe wà yìí o, láǹbẹ̀rẹ̀ láwọn ọmọọṣẹ́ mi, wọ́n ń jẹ́ ògùn lówó. Béèyàn kó mi lówó, ògùn ni máa fi wà. Bẹ́ẹ̀ ni kí wọ́n náírà dínú owó mi, wàhálà ni. Tó o bá ti jalè, tó o dẹ̀ ṣẹ̀mẹ́lẹ́, tó o dẹ̀ sọ pé o síkì o síkì, wàhálà ò lè ní problem pẹ̀lú mi. Sọ̀rọ̀, o ti gbọ́ àbó gbọ́? Kó dẹ̀ máa rẹ́rìn-ín gbogbo ìgbà.
Kò tiẹ̀ lè jí owó ẹ̀. Sórí mo dúró fún ó kúkú ti mọ̀ pé kí n tó lè mú wá yẹn. Wo, jẹ́ ká fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀. Báwo ni iṣẹ́ tó gbé fún ẹnìyẹn, kí ló gbọ́n pa ẹ̀?
Wo, má tiẹ̀ bí tí wọ́n pé mo ti gbàgbé, but mo máa make sure pé mo pè.
Pé òun télọ̀ ti pè mí fún aṣọ ta fẹ́ lò lọ sí pati Bísọ́lá yẹn.
Kò sí wàhálà, máa gbà. Ìwọ lọ bá àwọn tó kù ẹ̀ ń bẹ̀ yẹn kán fún ẹ gbogbo price nǹkan. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣáídá, Ṣáídá.
Ọ̀gá Jídé.
Madam, ẹ̀yin tí wàá ṣe ládùúgbò yìí?
Kí la wá ṣe ládùúgbò? A ti wá ní dé workshop yìí, wọ́n ní bíbá ilé wa.
Ẹ má bínú, ẹ ń ṣe mo wá dúró de kọ́sítọ́mà mi kan níbí.
Kọ́sítọ́mù àbẹ́ wá jókòó ti màdámù.
Ah, madam, ó yẹ kẹ́ ẹ trust mi, obìnrin kẹ́ kì í ṣọ́rọ̀ obìnrin o.
Ọ̀gá Jídé.
Madam, ẹ ǹlẹ́ máa kújọ́ mẹ́ta.
Báwo ni iṣẹ́ tí mo gbé fún yín?
Ah, ó ń tẹ̀síwájú, ẹ kò sí problem.
Mo trust yín.
Ẹ tún gbéṣẹ́ fúnra yín, ẹ tún mọ̀ra yín. Máa wò mí o sí mi sí wa. Ọ̀gá Jídé, mọ́tò ẹ̀ break down. A dẹ̀ ti park ẹ̀ sí workshop yín. Ẹ wá wọnú mọ́tò.
Ẹ kò burú.
Ẹ wọlé.
Ẹni ìdẹ́gbẹ́ kí n dúró dè òun níbí, tó bá dé bí á pè mí lórí fóònù.
By the way, Lẹ́tà òfò, lẹ́tà ìbànújẹ́ ò ló gbé fún mi?
Èsì examination tó ṣe, èsì ẹ̀ nìyẹn.
Shut that your trap! Ẹ ìwọ àti ta lẹ ṣe exam? Mi ò dẹ̀ fún èèyàn kankan, I give no bagger.
Whatever.
Lóyún.
I was wrong. Whatever. Shall expect bouncing people in 9 months.
Ah, mo ṣe rí i pé ẹ̀gbọ́n ìyàwó mi kò lè. Ó ponú inú ẹ̀bù òórùn sá. Ṣó ya wèrè ni?
Ah, orí ẹ ti yí.
Òun síwín o.
Wọ́n ti ṣí ẹ pa.
Ó rí pé ò lójútì rárá.
Irú kí nìyẹn jọ?
Ọkọ àbúrò ẹ olóyún fún. Etí wo náà fi ń gbọ́ yẹn?
Bí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe rẹ̀. Ìyálé, ìyàwó, ẹ̀gbọ́n, àbúrò, ọkọ kan kí bá di rí jì.
Ṣé ń gbọ́ wọn ó sálé? Fámìlì ó sálé.
Yé ẹ̀sáàmù tí wọ́n ṣe tó ń ṣe ṣùkẹ̀ tó ń ṣe báyìí. Oríṣiríṣi stáìlì ló.
Ṣèbí gbà tó ń rìn mí.
Wèrè ní ẹlẹ́rìí.
Wèrè.
Ó tó bá tún náwó síbi tí bá bù ẹ̀, tí bá fò mú ẹ, máa jẹ́ pẹ̀pẹ̀ ni.
Wàá bù. Nínú ilé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Nínú ilé mi.
Ọdún tó yẹ ọdún tó yẹ ṣe máa ṣẹlẹ̀.
Nínú ilé mi.
Hello, hello. Máa pè é padà, máa pè é padà, máa lè tọ́ mi alẹ́ sẹ́mi. Hele.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀rẹ̀ àǹtí Kẹ́mi.
Àǹtí Kẹ́mi. Ee, dúró bẹ̀rẹ̀. Sèyí.
Ẹ ní sùúrù fún ara yín náà. Mo ń béèrè madam.
Láti bọ̀ sí bẹ́ẹ̀ yẹn.
Ẹ láti bíbá náà ni ó ní lẹ́tà àkọ́kọ́ ní kí n mú wá fáwọn ni pẹ̀lú ẹjọ́ ẹ.
Ẹ máa ìpè ẹgbẹ́ ọmọ rẹ o. Ẹ máa ìpè lẹ́tà kan mi o.
Kò sí kankan nú ẹ̀ ṣe lóhùn rèé tí ẹ fẹ́ máa tú ẹrù wọn wò ni.
Bọ́ọ̀bù ra nílẹ̀ o.
Kò sí bọ́ọ̀bù rẹ̀ jàre.
Orúkọ ẹ.
Ẹ sọ fún wọn pé Tájù.
Tájù. Ẹ wo ewo ẹ. Madam, alẹ́ òye mi máa kàn wá bẹ́ẹ̀ ìfọ̀jú mú kí nìyí ń ran mẹ́màá bó ti wá òye òun Mr. Tájù.
Mr. Tájù.
Ẹ Òye mú wọn.
pé kó fún mi. Mr. Tájù. Ẹ lè máa ṣe kinní kiri ẹ̀yẹ̀ mú wá, ẹ̀yẹ̀ mọ̀ wá. Ọ̀rẹ́ pé nǹkan tó bá ní kí n ṣe èyí ṣe máa rìn ní wìrì kiri ilẹ̀. Mo dáràn. Hello, Mr. Taju. Kì í yá Mr. Taju. Ẹ mo ti rí wọn. Ah, ẹ jọ̀ọ́, mo ní ká ti pàdé ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká jọ jókòó síbi kan ká sọ. Ẹ fún mi ní meeting point kan kí n wá bá yín. Ẹ ah, ẹ jọ̀ọ́, blackmail ló ń pèlè. Oh, okay, kò ń ṣe blackmail, kò ń ṣe blackmail. Ẹ kí ni kí ṣe? Anything tẹ́ bá fẹ́ máa fún yín. Kí ni kí fún yín? Kí ni kí fún yín? Anything máa fún yín, ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ má release ẹ sórí social media. Ẹ má ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ oh, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Okay, mo ti gbọ́. Ẹ mama retí text, any message ẹ ma retí, please. Ẹ jọ̀ọ́, Mr. Tájù, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay. Ah, kí rè? Ah, wá kó tó máa ṣe bí dangbana ṣọ́kò wá. Ẹ tó fún ẹ ní envelope yìí, báwo ló ṣe rí?
Mẹ́màá mú so ti rí mi. Báwo jẹ́ ìfọ́ ó ga bẹ́ẹ̀ yìí, ó ní ògbọ̀n, ó pupa, ó dúdú.
Ló ṣì. Ah.
Wàhálà ti ra bẹ́ẹ̀ yìí o, Ọlọ́run ṣàánú mi nínú ilé yìí o, mo mà tuntun wọ̀ ní òyìn o.
Níbi olóògì ni ó ẹ dákun ẹ̀ ráyé.
Ọ̀rọ̀ yìí máa ga o. Ẹ̀yin èèyàn, ká má bàa bọ̀ káwọ́ bí ìtajà ṣe. Bókun bàjẹ́ lọ ara mi, ẹ̀dá kún dandan ọgbọ̀n wá jẹ́ bọ̀ o. Ká máa wòye.
O tí èdè ń bẹ̀rù.
Bẹ̀rù kí nìyẹn o? Ṣé pé ẹ̀gbọ́n? Well, at this point in time, èmi ò rányàn mọ́ o. Mi ò rányàn mọ́ àtọ̀. O mọ̀ bí ẹ̀gbọ́n náà ṣayé ibi táwọn náà wà ní.
Aside from that, màmá wà nílé.
Ẹ òótọ́ dẹ̀ ni orí yẹn sọ, okay, but then ṣé mo lè rán iṣẹ́ kan?
Tí n bá lè jẹ.
Ok, mo nǹkan tó fẹ́ kó bá mi ṣe. Mo fẹ́ kó bá mi lọ sínú yàrá ọ̀dọ̀ mi. Mo fẹ́ kó lọ bá mú nǹkan wá.
Yàrá ọ̀dọ̀ ẹ̀? Inú ilé kọ́ ló ti ń bọ̀?
No, jẹ́ kí n júwe ibẹ̀, ọwọ́ ìsàlẹ̀. Ọwọ́ ìsàlẹ̀ cupboard kan lọ bá mú nǹkan wá bẹ́ẹ̀.
I know what you're up to.
Yeah, you know what I'm up to, right? Báwo ló ti mo ti já tán náà nìyẹn?
Ah, ìwọ bọ̀bọ̀ ẹ̀, o serious mọ́. So, kò sí time fún kíní ìmọ̀ lọ́dọ̀ ẹ̀.
Àbí?
Okay, wait a minute. Mama.
Ma.
Ẹ jọ̀ọ́.
Èmi ẹ.
Báwo ni oúnjẹ yẹn?
Mo ti ṣe tánà tó wú ọ.
Ah, ẹ̀ẹ́dẹ̀ wá pè mí, mo sọ fún yín pé ebi ń pa mí látẹ̀kan náà.
Má bínú.
Mo fẹ́ kẹ́ sáré bá mi get káàdì ní Third Street. Ẹ má rà á ní street wa yìí o. Ibi tẹ̀sí má ra yẹn, ẹ má rà á fún mi bẹ́ẹ̀.
Di àdúgbò kẹta yẹn.
Ibi tẹ̀sí má rà á tẹ́lẹ̀ yẹn, káàdì wọn ò tètè wọlé. Mo dẹ̀ ní urgent call tí mo fẹ́ make. Third Street. Ẹ get, babe, sorry. Bro Fọlá.
Yeah?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ₦1,000 lọ́wọ́ yín?
Mi ò mú cash dání sí, but then kí màmá wọnú yàrá ọ̀dọ̀ mi náà, ẹ máa rí ibi tí mo fi owó sí lórí drawer, ẹ lè mú 1,000 bẹ́ẹ̀.
Ok, màmá, ẹ lọ sínú yàrá Bro Fọlá, ibi tó ń sọ yẹn, ẹ mú ₦1,000 ńbẹ̀, ẹ bá mi ra network tẹ máa ń bá mi ra yẹn. Third Street ní kẹ́ lọ o.
Àdúgbò kẹta, àmọ́ ń bẹ.
Ẹ má pẹ́,
Mi ò ní pẹ́, mo ti dé tán mi ò ní.
Ẹ ṣé mà. Ẹ màmá, màmá.
Ìwọ, wọ́n máa sọ pé mi bad, whereas ìwọ bad. Orí ẹ̀yẹ ti sáré calculate ní pé okay, ẹni tó lè jáṣẹ́ wa pé kò sáré ránṣẹ́.
Ó tọ́ ni náà. Torí ó láwọn nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
You know what I'm saying? Ṣé àwọn ìráyè sọ̀rọ̀ bá ní ìráyè gẹ̀ẹ́bí sí mi ni? No, mo mọ̀ pé nǹkan tó fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀, tó fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n ẹ̀ again. Truth about it is, ó ní nǹkan kan tí mo ti sọ fún tẹ́lẹ̀. Sórí, ẹ̀gbọ́n lẹ̀gbọ́n jẹ́ sí mi, but we are not blood related. Well, I know this is shocking. I know you're hearing this for the first time. But the truth about it is, nígbà tí mi àtẹ̀gbọ́n máa kọ́kọ́ pàdé, you know, London láti kọ́kọ́ pàdé. Now, ó dà pé ẹ̀gbọ́n ní issue kan ní Mali. Ṣé lè mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà tó bá ti di pé wọ́n ti wà ń lù kan báyẹn, tó bá ti ní issue bẹ́ẹ̀, instead tó máa fi padà wálé táwọn èèyàn máa fi máa ṣe wọn. The next thing máa wá the next country tó lè sáré wọ̀. It doesn't even matter where it is. You know what? Ẹ̀gbọ́n ò tẹ̀ mọ̀ anybody tó fi wọ London. Wọ́n ti fẹ́ máa ní issue pẹ̀lú immigration officer ní mo kàn sight wọn látọ̀ọ̀kan. Ọkùnrin kan ní pé, ah, ẹ̀gbọ́n tó ṣojú tó ti pé kí n súnmọ́ wọn, kí n help wọn. Oore mo ṣe fẹ́ gbọ́n wọn. Na help I help am, to be candid. After a while tí mo ti sort wọn kúrò bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ gbogbo story wọn, mo realize pé lọ́nà tán wọ̀ gan-an, wọn ò níbi tán fẹ́ dé sí, wọn ò níbi tán fẹ́ gbé. Mo kàn ní pé okay, ẹ̀gbọ́n yìí náà, òun náà nice náà, ojú ló ń rojú ṣàánú náà, based on ọmọ Nàìjíríà tá a jẹ́, àtàbá wà lókè òkun, ó yẹ ká máa lè máa support ara wa. You know, mo kàn gbé okay, kẹ́gbọ́n àwọn máa put in sọ́dọ̀ mi. You know, mo dẹ̀ bá wọn wá pálí kan tó lè máa fi ṣiṣẹ́. From there, I mean, things started getting rosy. You know, so we are not blood related, but hey, ẹ̀gbọ́n náà jẹ́ sí mi.
Mi understand.
Bóyá ọ̀rọ̀ tí débẹ̀ ni. Àwọn bá, well, kò ṣe bẹ́ẹ̀ pọ̀ ní fẹ́ sọ fún ẹ náà, but bóyá ọ̀rọ̀ tí débẹ̀ ni, that's what I think. Normal, normal, no. Ọmọ pé di pé èmi àti wọn jọ wọlé yẹn, ó yẹ kí n lọ dúró sí hotel. Èmi ti fà, èmi fẹ́ lọ sí hotel. Àwọn akọ̀ wọ́n pé, ah, kí ló dé? Nígbà táwọn níbi táwọn fẹ́ dé sí, mo ṣe máa lọ gba hotel, kí n má lọ waste owó náà. Mo dẹ̀ reason sí náà lọ́tọ̀ lọ́tọ̀ gbà ṣé ní ìtajọ́ ń gbé lọ́hùn, èwo ni àbọ̀ wá sí ìgbà kí wọ́n máa sọ pé mo fẹ́ lọ máa gba hotel. Though I was even planning to leave. Weekend tí mo plan láti kúrò ní ìwọ kàn gbé seductive move ẹ dé. Jeez, gbogbo nǹkan tí mo rí tẹ́lẹ̀ mo kàn bẹ̀rẹ̀ sí rí all of a sudden.
Mo mọ̀ pé last last náà kò ṣe pé ẹ̀gbọ́n ti ti òrùka bọ̀ ẹ́ lọ́wọ́ náà. So I mean, kí ló tó máa dọ̀ lára mi? Èmi náà kàn lọ bẹ̀ sí yóò fẹ́ unknowingly. So mo kàn sọ fúnra mi at some point. Ibi tí mo wà yìí o, tánà nànà ibi ni màá kú sí, mo ti di Mario. I'm telling you.
Ó ti di Mario.
Ah, yes, ó dẹ̀ ti dé débi pé I'm not leaving this place, and if I have to leave in any way, ah, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ wá tí òjé bó ló ṣà lọ́wọ́, wá kú bàbá ẹni tó fẹ́ bọ̀, máa wọ́ ẹ lọ ní tí wọ́n fẹ́ lọ.
Tó máa bọ̀. Ó máa wọ́ mi dání.
That's the only thing there. You don't enter my head. I'm telling you, like, Omo, I can't do without you anymore, man.
Serious?
Trust me. Wà, iṣẹ́, okay, iṣẹ́ tí mo fẹ́ ràn yẹn. Jẹ́ àjọ lọ, jẹ́ àjọ lọ.
Ká jọ lọ. Mo rò pé ká fi nǹkan kan sínú nìyẹn.
Ẹ má worry lẹ́yìn yẹn, ah, ibi máa ti pọ̀ àgbà, ẹ má wọjá kọ́ lọ jẹ oúnjẹ kan náà, jà máa jẹ oúnjẹ gidi later o, gẹ̀ ẹ́.
Ẹ àlá ti wà ń bẹ̀ iwájú uncompleted building.
Wait, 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 wait. I'm still trying to rack my head. Wá, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ náà? Ó lóyún fún mi. I mean, how did it sound to you yourself? Báwo ló ṣe sound sí wọ fúnra rẹ? Is it not awful? Really? Jẹ̀dúró náà. Báwo ni káwọn èèyàn ṣe bá a gbọ́ ní pé èmi fún ìyàwó ẹ̀gbọ́n mi lóyún? Come on, come on. While we were doing this, I agree pé mẹ́rin pé máa lóyún now. Ah ah. Oh, ṣé no, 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 because ó dà pé ọ̀rọ̀ yìí tẹ̀ dúró náà. Tá bá tẹ̀ ní pé ká ṣì ní méní méjì. Why tó ṣe máa claim pé èmi lèmi lóyún? Ó ṣe sọ pé ọkọ ẹ ló lóyún, ṣé mi lọkọ ẹ ni, ṣé mi ni mo fẹ́ ẹ ni?
So, ìsìn ló ẹ̀ṣẹ̀ mọ̀ pé ò kì í ṣọkọ mi. O kì í ṣọkọ mi àbí?
No. Agreement èmi àti ẹ̀kọ́ ni pé ó máa lóyún. When you were doing it, or when we were doing it, you were enjoying it. Ain't you?
Ìwọ náà ńkọ́? Did you enjoy it?
Yeah. Of course, that's what I'm saying. I enjoyed it. You enjoyed it as well. Are you funny? Look, at this point in time, because anybody totally frustrates me. Ẹ ti sọ fún mi pé okay, it's high time that I leave your place. Mo máa padà síbi tí mo ti ń bọ̀. I'm going back to where I came from.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi?
I don't know and I don't care. Nǹkan tó matter sí mi ni pé if I'm leaving this house, I am leaving with just one thing. And that one thing is my love.
Your love? Is that your love?
You dumbass. It's you. Come on.
Baby, you scared me.
Obviously. Not for any reason.
Are you sure?
Yeah.
Kí ló dé tẹ̀dá ò kí ń ronú jinlẹ̀ o?
Thank you.
Ìgbà gbogbo lẹ̀dá máa kógun wọlé sáyé wọn o. Àìfura ọmọdé náà ṣekú pọmọdé.
Ilé náà ló ń dé látàárọ̀ tó ń dé gbogbo ẹ̀ látàárọ̀. Ẹ mọ̀ ká sàn wá.
Súlè, ọ̀gá yín kọ́?
Ọ̀gá lọ sọ́run.
Súlè, ṣé o mí pé ọ̀gá ti kú lóòótọ́?
Tí mo parọ́ fún yín, alọ́gá lọ sọ́run. Tí mo parọ́ ni.
Ọ̀gá Jídé ti kú.
Bọ́ kí ló kò yé mi o, ó dẹ̀ ń sọ̀rọ̀ bàtàbàtà bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ wojú wa, ó ṣe bí olórí burúkú. Wo jọ nítorí Ọlọ́run, ìgbà wo lọ̀gá kú?
Ẹ wò, ẹ má dá lóhùn, ọ̀gá ń sùn ni o tó ní pọ̀ ọ̀gá lọ sọ́run.
Ọmọ yìí ò gbádùn.
Kò dẹ̀ ní dá fún ẹ bóyá sọ bẹ́ẹ̀ yẹn, kò ní yẹ wo, má bínú tí ẹ̀jọ̀ bá mi pọ̀ ọ̀gá wa.
Ẹ jẹ́ kí n bá yín lọ pè wọ́n wá.
Tọ́gẹ̀ bá dẹ̀ dé náà, mo máa fẹjọ́ ẹ̀sùn, nonsense ló ń ṣe.
Ẹ dákun, àtẹn tó kú, àtẹn tó sùn. Ṣé bí òun ọ̀run náà jọ lọ, kí wà ní táwa ń sọ?
Imagine, ṣé o rí pé nǹkan tó sọ yẹn ó ti wà too expensive jù ni?
Bẹ́ẹ̀ náà ọ̀gá òun lọ sọ́run.
Wọ́n ti get bọ̀bọ̀ yìí o. So ọ̀gá ẹ̀ sùn ló sọ pé ó lọ sọ́run.
Ọ̀gá, wọ́n ń béèrè yín.
Àwọn kọ́sítọ́mà ń béèrè yín. Iṣẹ́ dé.
Pọ̀ ọ̀gá kan ti sọ́dọ̀ òótọ́ báyìí.
Àwọn dà?
Wọ́n ti ń bọ̀ mà, wọ́n ti ń bọ̀ mà.
Madam, mo máa rí wẹ́rẹ́.
Ọ̀gá. Ọlọ́run ṣe, mo ṣe believe ni.
Ẹ káàsán sàn.
Tí wọ́n mọ yín ti sọ pé ẹ ti kú, ó lẹ lọ ọ̀run.
Ikú kẹ̀. Ń gbọ́. Lẹ́pẹ̀ mo kú, ẹni ìbárò kúrò mí ṣò máa kú.
Àmín. Ẹ wo, ẹ tiẹ̀ fi yẹn lẹ̀, ṣé bí bá ṣe ń bọ̀ ń bì báyìí, àti ẹ̀ ń jáde náà ni.
Bá ṣe ń lọ yẹn ni mo rí i pé ọwọ́ mọ́tò yẹn kàn ń gbọ̀n tó ń gèdì gèdì gèdì. Agídí ni mo fi wọ débì báyìí o.
Ẹ má wọrí, má bá yín wò.
Àmọ́ sọ pé ẹ̀yin náà ló lóòtú ẹ̀. Ẹ wá, á fọ aṣẹ́ tí mo bẹ̀ yín.
Ní mo ti rí yín, ọkàn mi ti pé ẹ máa béèrè, ẹ mọ̀ ń bọ̀, iṣẹ́ ti ṣe.
Ẹ ṣẹ̀ gbé mọ́tò wá, ṣé mọ́tò ẹ̀ kan wà ní tẹ́lẹ̀? Ọ̀rẹ́ mi olówó.
Ẹ wo, ìwọ náà fojú ara ẹ wò.
Lóòótọ́ ni, ṣé bí a sọ fún ẹ ńgbà yẹn tó believe wa, ṣé dẹ̀ ti fojú ara ẹ̀ rí báyìí? Ikú ẹ̀ là ń kú lọ yìí, ṣé ti rí?
Ṣé bí Kò tiẹ̀ ṣe bí tó bá tiẹ̀ wùn ẹ́, o lè má believe kó o náà tún photoshop ẹ̀ ni.
Ọ̀rẹ́ ẹ̀ ké ó ké.
Sórí tó bá ti fi lè sọ bẹ́ẹ̀, mo ti give up pátápátá. Àǹtí ẹ nìyẹn àtọkọ ẹ̀.
Ẹ jẹ́ ká lọ.
Dúró náà.
Madam, madam.
Ẹ wò, ẹ má wọrí, mo máa send yín, mo máa manage mọ́tò ẹ̀, máa gbé padà.
Kò burú, kò burú. Ẹ̀yin ìsì sọnù yín, ìsì sọnù yín pé ẹ̀yin mo ti kú, mo lọ́run.
Ọ̀gá mi kan súlẹ̀ ni o.
Ìwọ ìpè mo lọ́run. Ó yẹ kí nítorí yẹ kí ìlú ẹ̀ka rẹ̀ bù. Ìwọ pé mi lọ́run.
Wọ́n ní fi ilé wọn báyìí sí tí bí láti kún tí ó bí. Don't ring, don't ring. Hey, pick now, pick, pick. We're running behind time. Àbí? Àbí you do? Àbí wà lọ́dọ̀ máa tún máa ṣe tíkẹ́ẹ̀tì? Okay, let me call you. Hello, hello. Yeah, Mr. Gbenga, mo fẹ́ confirm ṣé Fèyí wá sọ́dọ̀ yín? Damn. Okay, yeah, no problem, no problem. Ah, okay. You know what? Checking about the usual spot.
Ah, and if I may ask, what are you trying to do? And what? And what, Mr. Loverboy? Hmm? Sugar boy, àbí? Ó bẹ̀rẹ̀ sí ní dára tó ń wọ̀n ẹnu lé mi. Fọlá, why you? Pẹ̀lú gbogbo bí ṣe finú tọ́ ẹ. Ṣé ìwọ ló wá yẹ kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi? Ká tẹ́ ẹ̀ gbọ́ pé ìgbà tí wọ́n á bẹ ní London, ó assist me one way or the other. Àtìgbà tí ìwọ náà ti dé sí Nàìjíríà, ilé mi ló ń gbé náà. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Mo open up fún ẹ. Then ó ṣe wá jẹ́ ìyàwó mi. Ẹ́ o fẹ́ sọ fún mi pé o ní skill àbí? Fọlá, ó ṣe jẹ́ ìyàwó mi, kí ló fẹ́ sọ? Tó bá sọ ọ̀rọ̀ kọ́kọ́ bẹ́ẹ̀, máa fi ìbọn, máa fi fọ́ ẹnu ẹ̀ dànù. Kí ló ní láti sọ? Kí ló fẹ́ sọ? Gbogbo nǹkan tẹ́ ẹ bò, gbogbo ẹ̀ ni mo mọ̀ pátápátá. And let me tell you, you are a traitor. Kò bá ti jẹ́wọ́ rárá. Oh yes, kò bá ti jẹ́wọ́. Nítorí pé ó dùn mí, ó dẹ̀ dẹ́lẹ́dàá mi. Ah ah, Fọlá, ó mọ̀ mí, ó dẹ̀ ń ṣe mí. Kò dáa, kò dáa, nǹkan tó ń ṣe yóò dáa. Mo sọ gbogbo nǹkan tó wà láàárín èmi àti arábìnrin yìí fún ẹ. Ẹ́ ó wá lọ lẹ́yìn. Ó fẹ́ máa show skill, àbí? Ó bẹ̀rẹ̀ sí ní destroy ẹ̀ mọ́nú lẹ́ńbí. Ẹni tó bá wá ṣe nǹkan téèyàn kan ò ṣe rí ni, ojú àárí nǹkan téèyàn kan ò rí rí.
Lójú ọ̀dàlẹ̀ rí, lójú ẹ̀ rí. Ó ṣe bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin tí ṣì máa pa ẹ pọ̀ bàjẹ́bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà involved ni màá make sure pé mo pa lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni.
No, mi ò wọ́n ní yẹn bí tí mo ti check. Kò sí irú tó describe yẹn. Ẹ bọ̀ mo ti padà sínú ilé. Ok, ṣé. I'll bẹ̀ sọ̀rọ̀ later, I'm tired. Ó rẹ̀ mí. A ní mi rí yẹn rà sẹ́ ẹ̀. Tí wọ́n bá rí bá mi rà. Ah, ìgbà wo ló wọlé?
So ti dé.
Ẹ̀yìnbó wá nǹkan lọ rà ta ni.
Oyún kún ẹ̀ńkọ́. Ṣó ti yọ?
Sórí oyún iná ló ṣì wà ní.
Ṣó ti yọ nínú ẹ̀? Ròbí mo bẹ̀ ṣe ni.
Tókunbọ̀, kí ló dé?
Kí ni ó ṣẹlẹ̀?
Kí la gbé kí ló jù? Ẹ́ ọdún wa ló yọ̀ bó ṣó fẹ́ pa mí ní báyìí.
Àyìnkọ́ tí mo máa jù fún ẹ, ó máa kọjá bẹ́ẹ̀.
Kí ni mo ṣe?
Àyìnkọ́ tó ṣe pọ̀, ó fẹ́ ba ilé ayé mi jẹ́ ni.
Mi ò bá ẹ láyé jẹ́.
Kó tó wá bà mí láyé jẹ́. Tó bá táyé wá, ó ní ṣe nǹkan tó ṣe fẹ́ bà mí láyé jẹ́.
Báwo ni sísá mi ṣe sọ? Sísá mi. Àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi. Ah, àǹtí mi. Àǹtí mi. Ah, Àǹtí Kẹ́mi. Ta ló wà lẹ́? Gbọ́kọ́lá! Màmá kú! Àǹtí mi! Yé! Yẹ kò ṣe tí mo ní gbèsè rí o. Àǹtí mi! Àǹtí mi! Ah, ẹ̀wọ̀n tó bá jẹ́ bẹ́ẹ̀ stop ẹ̀ náà. Sísá mi! Yé! Mo gbé. Àǹtí mi! Ha! Gbèsè rí o! Gbèsè! Ta ló wà lẹ́?
Easy.
Don't say anything.
I can explain.
Explain kí ni? Ó rò pé mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Tòkunbọ̀. Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. You have nothing to say. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Jẹ́ explain.
Àlàyé kí ni? Oh, àlàyé pé ìwọ àti Fọlá kì í ṣọmọ ìyá. Yes, mo mọ gbogbo ẹ. Mo kàn ṣe bí ìgbà pé mi ò mọ̀ ni. Èèyàn tó ṣoore fún ẹ, ó tún wá fi ojú olóore ó fi gúngi. Ìkà ni ẹ́. Ìwọ fi ẹ̀jẹ̀ sínú. Fún mi, ó tu itọ́ funfun síta. Ah, the only person I have. Ó tún wá pa ẹni tó ń ṣe bí ìyá fún mi. Eh? You deserve to die. Shh. Tókunbọ̀, tó bá tún ayé wa, wàá tún yàn. Ah, Sami.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Wo, ìfẹ́ inú ló gbé mi náà débí o. Ṣèbí wọ́n ríyàn sọ fún ẹ, èmi ò rẹ́nì kankan sọ fún mi. Èèyàn tó máa padà sọ fún mi, èèyàn kan ni. Èèyàn kan yẹn bí ẹgbẹgbẹ̀rún ènìyàn ni. Èèyàn Ọlọ́run ló sọ fún mi. Mo kọ etí ikún, mi ò gbọ́, mo lọ lò fẹ́ inú. Òun ló gbé mi débì. Tó bá yẹ pé mi gbọ́, mi ní dé ẹni èrò ẹ̀wọ̀n. Ọ̀rẹ́ mi, jọ má kárí bọnú mọ́, má kì í mọ́. Ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àdúrà ló kù tá máa máa gbà. Jẹ́ ká máa gbàdúrà kárí orí ọ̀fẹ́ àti grace ká jáde kúrò níbí. Ṣó ti gbọ́? Jọ.
Ìfẹ́ inú mà lágbára o.
Ó lágbára.
Ẹlẹgbẹ́ mi, ẹ bá ríyàn bá yín sọ̀rọ̀, ẹ máa gbọ́. Ìfẹ́ nu ló gbé mi débi o. Ìfẹ́ náà tójú kòkòrò.
Ìṣọ́lá, kí lẹ́yìn ṣe ń bẹ̀ yẹn? Ẹ ṣiṣẹ́ àbí?
À ń ṣiṣẹ́.
Tí bá wá bá yín bẹ̀ yẹn, ó ní á pẹ́ sí i.
Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Tọ́tún ṣe tiẹ̀ tó sì ń ṣe tiwọn. Ìwà ìbàjẹ́ gbalẹ̀ ayé kan, kí la máa pè yọ? Ìfẹ́kúfẹ́ ara àtàgédé ọkàn ni ó. Ìwà ìbàjẹ́ gbáyé kan. Abẹ́rájá tí ń bá àgùntàn ṣe pọ̀ ṣe ti borí ayé wa dòbí rí pọ̀ lékeleke tìǹà ọmọ ẹ̀gà ẹ dákun ìjà ń bọ̀. Láti gbà táláyé ti dáyé o, ìrì ò ṣiṣẹ́ òjò, ìmọ́lẹ̀ ò dẹ̀ ṣiṣẹ́ afẹ́fẹ́, gbogbo ẹ̀yà tọ̀ síra wọn ni tọmọ èèyàn ló burú jọ. Kí ló dé gan tá ń yọ̀ tá ń jó nínú ìwà ìbàjẹ́ o? Ìwà ìbàjẹ́ gbàyè kan, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu ọkọ. Ìwà ìbàjẹ́ gbàyè kan. Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Ọ̀rọ̀ tí o ṣe gbọ́ sétí náà fi ń ṣàyọ̀yọ̀. Náà fi ń ṣàyọ̀yọ̀. Tó tún ṣe tiẹ̀ tó ti ń ṣe tiwọn. Ìwà ìbàjẹ́ gbàyè ayé kan, kí la máa pè yọ? Kí la máa pè yọ? Ìfẹ́kúfẹ́ ara àtàgídí ọkàn ni ó. Bí wọ́n ṣe ń yọrí bọ́rọ̀ bẹ́ẹ̀ ni.